ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
صلى الله عليه وسلم.
أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
عليه وسلم.
إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Nítẹ̀síwájú tí a bá tafsir wa dé lánàá, èyí ni Suratul Isra, àyà 33 náà ni a ti dúró, ibi tí Ọlọ́run ọba dẹ́dà ó ń kọ̀ fún wa níbi ọ̀kan nínú àwọn ìbàjẹ́ àwùjọ. Òun náà ni al-qatlu, gbígbẹ̀mí ọmọlàkejì lọ́nà àìtọ́. Gbogbo àwùjọ tí jarimatul qatli, ìwà ọ̀daràn gbígbẹ̀mí ọmọlàkejì, fífi ẹ̀mí ṣòfò láì náà ní pàtàkì ẹ̀mí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwùjọ tí eléyìí bá ti di tọ́rọ́ fọ́nkálé, ó dájú wípé irúfẹ́ àwùjọ bẹ́ẹ̀ wọ́n kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run. Nínú tí ń fa ìbínú Ọlọ́run tójò rẹ̀ fi máa ń rọ̀ sí èyíkéyìí láwùjọ, òun náà ni àwùjọ tí wọ́n bá sọ fífi ẹ̀mí àwọn èèyàn ṣòfò tí wọ́n sọ dẹ̀tọ́, pàápàá jùlọ lọ́nà tàbòsí, lọ́nà tìyanijẹ, lọ́nà tó lòdì sí òfin tọ́lọ́run. Aburú àwùjọ ni, ó sì jọ́ kan nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi minal kaba'ir. Afọwọ́ Abu Hurairah radiyallahu ta'ala anhu, ọlọ́kọ́ bá yọ sí wọn.
آمين.
Wọ́n lá Nabi sallallahu alaihi wasallam, Ànábì ní ijtanibu sab'al mubiqat. Ìṣẹ́ Ọlọ́run bá ní ẹ jìnnà sí àwọn nǹkan méje kan tí máa ń pa àyàn run, tí máa ń pa àwùjọ run, tí máa ń yọ àánú Ọlọ́run kúrò lérí ọmọnìyàn. Kí ni àwọn nǹkan náà? Àkọ́kọ́ nú ẹ̀, ashirk, ṣíṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Òun làkọ́kọ́, akbar kaba'ir, àyí tó tóbi jùlọ nínú ẹ̀ṣẹ̀. Bákan náà, nínú àwọn tí Ànábì sallallahu alaihi wasallam tọ́ka sí, òun náà ni qatlu nafs, kéèyàn pààyàn, kọ́lọ̀kọ́ ṣọ́ wa bẹ́ẹ̀.
آمين.
Aburú ńlá ni. Àwùjọ tó bàjẹ́ tí gbígbẹ̀mí ọmọlàkejì tó di nǹkan tó fúyẹ́, ẹlòmíì ń bẹ, owó tó gbà lórí kó fẹ́ pa ọmọlàkejì, owó yẹn ò tó jẹun lójúmọ́, níbi tí ẹ̀mí ọmọnìyàn tó fúyẹ́ dé láwùjọ táwọn lẹ́nu. A máa lọ títì, a máa rókú èèyàn lẹ́sẹ̀ títì, tó sì lè wà ń bẹ̀ bẹ́ẹ̀ tí ó jẹrà mọ́ bẹ́ẹ̀, tí àwọn ajá nǹkan tí wọ́n jẹ òkú èèyàn, tí kìí sì ṣe pé nugbó tó ti pé ẹgbẹ́ ọ̀nà tí gbogbo èèyàn gbà kọjá. Ẹni tí bá máa ń rìn lójú pópó ọ̀nà wa, èyí ò rí tí mo sọ. Bẹ́ẹ̀ bá lọ, ẹ̀fúsẹ́ rókú èèyàn lọ́nà. Bẹ́ẹ̀ bá tún padà bọ̀, tó bá tó jọ́ mẹ́ta, ọjọ́ mẹ́rin, òkú yẹn sì ti bá bẹ̀ náà, ó sì lè kú lájì ibi tí ó jẹrà mọ́ náà. Gbogbo àwùjọ tí ẹ̀mí tí wọn ò ná ní ẹ̀mí, yálà látọ̀dọ̀ ìjọba ni, àbí látọ̀dọ̀ aráàlú ni, àbí ní àwọn tí wọ́n jẹ́ abẹnugan.
Ìtumọ̀ ó dájú wípé ìbínú Ọlọ́run ọba ló wà wọ́n ẹ̀kọ́ lẹ́tà sí. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala alla yuhlikana bima fa'ala as-sufaha'u minna. Kí Ọlọ́run ọba kó má bínú sí wa látara ìwà aláàbí tó ń bẹ lọ́wọ́ àwọn kan nínú wa.
آمين.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ń tẹ̀síwájú nínú Al-Qur'an, àyà 33 tàbí gbó lánàá, ibẹ̀ náà láti máa wọlé lẹ́yìn. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Wala taqtulun nafsa allati harrama Allahu illa bil haqq. Wa man qutila mazluman faqad ja'alna liwaliyyihi sultana. فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل إنه كان منصورا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق، ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل، إنه كان منصورا.
Lánàá, a túmọ̀ àyà yìí fún wa wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó kọ̀ fún wa, ó ṣe léèwọ̀, a kò gbọdọ̀ gbẹ̀mí ọmọlàkejì lọ́nà àbòsí, lọ́nà tó lòdì sí òfin tọ́lọ́. Kí wá sí ẹ̀mí ọmọlàkejì nìkan, ẹ̀mí tara ti ẹ̀gan náà ò gbọdọ̀ gbà. Ọlọ́run Ọba ní wala taqtulu anfusakum.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Wala taqtulu anfusakum innahu kana bikum Rahima.
ولا تقتلوا أنفسكم، إنه كان بكم رحيما.
Ọlọ́run Ọba ní má sọ wípé o pààyàn, ara rẹ̀ ló fẹ́ pa, àtẹ̀mí tiẹ̀ náà Ọlọ́run Ọba ṣe léwọ̀. Ẹni bá parẹ́ yóò tún jíyà lọ́dọ̀ Ọlọ́run, níbàmú sí ọ̀rọ̀ tánàbí sọ fún wa. Àtẹ̀mí ara tiẹ̀, àtẹ̀mí ọmọlàkejì, Ọlọ́run Ọba ní wala taqtulun nafsa, ẹ kò gbọdọ̀ pa ẹ̀mí.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق، ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run Ọba ní ẹ̀mí yìí, ẹ̀mí tọ́lọ́run Ọba fi ọ̀wọ̀ sí lára ní, ẹ̀mí tọ́lọ́run Ọba pọ́nlé ní ẹ̀mí àwọn ọmọnìyàn. Ọlọ́run Ọba ní ẹ gbọdọ̀ pa illa bil haqq, àfi lọ́nà tó bófin Ọlọ́run Ọba mu. Àwọn tọ́lọ́run Ọba gbé kalẹ̀ pé tọ́mọnìyàn bá ṣe nǹkan báyìí, ẹ pa òun náà. Àwọn tánàbí sọ wípé tọ́mọnìyàn bá ṣe nǹkan báyìí, kíjọba pa òun náà. Tí kò bá ti jẹ́ ẹyẹn, ẹ gbọ́dọ̀ fọwọ́ ara yín pẹ̀mí kan, bẹ́ẹ̀ sì lẹ gbọ́dọ̀ para yín.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق، ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run Ọba ní gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá pa nípa àtàbòsí, gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá pa nípa tìyànjẹ.
فقد جعلنا لوليه سلطانا.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá mọ̀ọ́mọ̀ fojú lẹ̀ tí wọ́n pa lọ́nà àìtọ́, Ọlọ́run Ọba ní àwọn tó jẹ́ wàlíyù rẹ̀, àwọn wo ni Ja'alna liwaliyyi sultana. Ọlọ́wọ́ bá ní àti ró àwọn ẹ̀ lágbára, àti gbé àṣẹ lé wọn lọ́wọ́. Àṣẹ tọ́lọ́run fún àwọn ará ilé ẹni tí wọ́n pa yìí, ó náà ní nǹkan mẹ́ta lọ́lọ́wọ́ bá fún wọn láǹfààní ẹ̀ tí wọ́n fi ju adájọ́ lọ lásìkò náà. Ọ̀rọ̀ tí wọ́n ní ó gbúdọ̀ múlẹ̀ nísàdájọ́ ní ó sọ pé ẹ̀ ìtàn pa èèyàn yín báyìí ni. Rárá. Nínú òfin tọ́lọ́, gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá mọ̀ọ́mọ̀ pa èèyàn rẹ̀, tí wọ́n bá kò délé ẹjọ́, Ọlọ́run bá ní faqad ja'alna liwaliyyi sultana.
وقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run bá ní a ti gbé agbára lé àwọn ará lé ẹni tí wọ́n pa yìí lọ́wọ́. Agbára wọn náà la fún wọn? Wọ́n lágbára láti sọ pé á gbẹ̀san ẹni tó pa èèyàn wa, afẹ́fún pa òun náà padà. Wọ́n lágbára bẹ́ẹ̀. Wọ́n sì lágbára láti lè sọ wípé kí wọ́n má pa àmọ́ afẹ́ gba owó ẹ̀mí. Owó ẹ̀mí ẹ̀ ń sìn neighborhood of the 100 million ní 900, ah sorry, 900 million. Ẹ̀wò bẹ́ẹ̀ mi lè sùn tá a bá mọ ìtumọ̀ ẹ̀, oníṣẹ́ni tó máa dásà fún màá pa ọ́. 900 million ẹ̀mí kan. Bẹ́ẹ̀ bá lọ́mọ ìpátánú lé gbogbo fámìlì náà mọ̀ pàkíyèsí wà ọmọ dànù, torí owó yẹn onìkan kọ́ ní òsán. Gbogbo ẹ̀yin òbí tẹ bí mọ tẹ́ ẹ̀tọ́ ẹ fàwọn bá nú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ bí àlàákìlá rẹ̀, ẹ jọ sanwó ẹni. Wọ́n lè sọ wípé àwọn fẹ́ gba owó ẹ̀mí àwọn tí ó jẹ́ èèyàn ẹni ẹ, wọ́n lẹ́tọ̀ọ́ àti sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ wípé àsàmójúkúrò, wípé àmójúkúrò fẹ́ni tó pẹ̀ èèyàn wa. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọn ò gbọ́dọ̀ wá influence wọn. Ẹ gbọ́dọ̀ lọ gbowó fún wọn lẹ́yìn, ẹ gbọ́dọ̀ lọ tọwọ́ bọ̀ wọn lẹ́nu, ẹ gbọ́dọ̀ threaten wọn pé tẹ́ ẹ bá sọ pé ẹ fún wọn pa ẹni yẹn, ẹ̀yin náà dáhùn lólè. Ọlọ́run bá fi sọ wípé ẹ fi wọ́n lẹ̀kan decide, kádájọ́ mọ́ dá sí. Ọlọ́run bá fi sọ wípé qad ja'alna liwaliyyi sultana.
فقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run bá ní a ti gbé agbára lé àwọn tó bá jẹ́ wàlíyù, àwọn náà làwọn tó lè jogún ẹni tí wọ́n pa. Àwọn àlàyé ta fẹ́ ṣe lánàá, mas'ala mẹ́ta kan ń bẹ ta gbọ́dọ̀ yanjú ẹ̀ ká tó kúrò lórí àyà, táàfì lè mọ déédéé tó ń bẹ ní òfin Islam, táàfì lè mọ dọ́gbandọ́gba tó ń bẹ ní òfin Ọlọ́run, táàfì lè mọ ìyà tí ń jẹ wá lórí pàlú ṣẹ̀ríà Ọlọ́run, táàfì lè mọ̀ wípé ká lo òfin Ọlọ́run ọba ṣẹ̀ríà ló lè mú àlàáfíà wá sí ayé. Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Ṣe bọ́lá wọn ọba ló dá wa, ó ló sì mọ tó yẹ wá létò lágbèkalẹ̀ àti lófin. Ẹnìkan kì í mọ̀ ẹ̀yọ́ ọ̀sọ́jọ́sọ́ lọ, Ọlọ́run tó dá wa ló mọ̀ tó bá wa lára mu. Gbogbo yìí tá ń gbé kalẹ̀ fúnra wa sáwà la dára wa ni. Àbòsí tó ga ní kápá òfin Ọlọ́run ọba tì. Bẹ́ẹ̀yàn bá kọ́lé, bẹ́ẹ̀yàn bá dálé iṣẹ́ lẹ̀, ó gbófin kalẹ̀ pé mo ṣe fẹ́ kẹ́ ṣe nínú iléeṣẹ́ mi rè. Tẹ́nìkan kò sì ní sọ pé ó ṣe gbé kalẹ̀ bẹ́ẹ̀, wọ́n lò lórí iléeṣẹ́ tí ó bá tẹ́ Ọlọ́run fìbẹ́lẹ̀. Kí ló dé táà fọ́lọ́run láàyè kó gbófin kalẹ̀ lórí tó dá? Olódáyé alófin rẹ̀ ò lè múlẹ̀ ńbẹ̀. Olódáyà alófin rẹ̀ ò lè múlẹ̀ lórí ara wa, àbòsí tó ga ní. Ẹlọ́wọ̀n bá sọ fún wa man lam yahkum bima anzala Allah.
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الخاسرون.
Fa ulaika humul kafirun.
وأولئك هم الكافرون.
Kọ́ọ̀sì náà ó ní túmọ̀ ṣùgbọ́n rárá kìí ṣe khasirun. Ìmọ̀ kọ̀ sọ pé ulaika humul kafirun, ulaika humul fasiqun, ulaika humuz zalimun.
ومن لم يحكم بما أنزل الله.
Nínú ẹwà Kùránì yẹn, kò lè gbé síra. Tó bá ti gbé síra kò ní lọ nínú ọpọlọ, bó jẹ́ yẹ́ pé tó sọ náà nítumọ̀, ṣùgbọ́n kìí ṣe bọ́lọ́ wọn bá ṣe sọ nìyẹn. Ẹwà Kùránì nìyẹn, ẹ lọ wòwe mi. Bọ́bá wù ó lè gbé bá mi, bọ́bá wù ó tún lè fi ọ̀rọ̀ míì, ó tún lè fi gbé ká nígbà tó pé èdè tó fi sọ̀kalẹ̀ gẹ́gẹ́ kò sí. Ṣùgbọ́n Kùránì kò sí. Bó o bá ti kà báyìí, tí o bá ti rí bẹ́ẹ̀ kò ní lọ nínú làákàyè. Ọlọ́wọ́n bá ní wa man lam yahkum bima anzala Allah.
ومن لم يحكم بما أنزل الله.
Ọlọ́wọ́n bá ní gbogbo ẹnikẹ́ni tí wọn ò bá ti fòfin ọlọ́wọ́n bá dájọ́.
فأولئك هم الكافرون.
Ọlọ́wọ́n bá ní aláìmoore olùkọ́tọ̀ ọlọ́run irú àwọn ènìyàn bẹ́ẹ̀ láàyè míì. Ọlọ́wọ́n bá ní fa ulaika humul fasiqun.
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون.
Masala alákọ̀ọ́kọ́, òun náà ní wàlíyul maqtul, ẹni èèyàn ẹni tí wọ́n pa, tọ́lọ́wọ́n bá lòun ti dágbára lọ lọ́wọ́ ju adájọ́ gan lọ. Pàápàá jùlọ tó bá ṣe wípé wọ́n pa èèyàn rẹ̀ yẹn ní ti mímọ̀ọ́mọ̀ nítàbùsì, tó jẹ́ al-qatlul amd, tí wọ́n mọ̀ọ́mọ̀ pa ẹni yẹn, tó bá délé ẹjọ́, adájọ́ àwọn ọmọ ẹ̀yin tẹ́ ẹni tí wọ́n pa, kí lẹ fẹ́ sí ìtadájọ́ gbọ́dọ̀ sí torípọ́lọ́ wọn bá ní faqad ja'alna
لوليه سلطانا.
àti fún wàlíyù ẹni tí wọ́n pa yẹn àti òun lágbára, torí pé èèyàn tí ẹni wọ́n pa kìí ṣe èèyàn adájọ́. Adájọ́ ló wà fún option, èwo lẹ mú nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ṣé kí wọ́n pa ẹni yí padà ní lẹ́yìn ìgbà tó ti wà established lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí wípé kìí ṣe kó ṣèṣì, ó mọ̀ọ́mọ̀, kìí dẹ̀ ṣe pé orí rẹ̀ yí. Gbogbo nǹkan yẹn náà ní ṣẹ̀rí àwọn consider, kìí ṣe kó ní mental problem, ó mọ̀ọ́mọ̀ pa ẹni yìí tí evidence tó wà tó sì báàkì, tó bá ti wá pé bẹ́ẹ̀ níwájú adájọ́, adájọ́ wà kọjú sí nínú ṣẹ̀rí àlàsọ, torí pé ẹ̀yin ni wọ́n pa èèyàn yìí, wọ́n wá fún wọn ní options mẹ́ta gẹ́gẹ́ sí wá lọ ọ̀rọ̀ lọ àti inú súnà. Ṣé gbẹ̀san ni, ṣé gbowó ẹ̀mí ni, àbẹ́sàmójúkúrò? Èyí tó bá mú bẹ́ẹ̀ náà nílẹ̀ yóò lò. Ta wá ní wàlíyù maqtul? Àwọn àfáà ọ̀rọ̀ pọ̀ lérí ẹ̀, ṣùgbọ́n èyí tó rinlẹ̀ jù ní àwọn náà al-asaba, àwọn tí wọ́n jẹ́ ẹbí tí wọ́n lè jogún ẹ̀. Ní abala àwọn ọkùnrin, wọ́n láwọn ní wàlíyù awliya maqtul. Àwọn abala nínú àwọn àfáà, wọ́n ní àtobìnrin náà ó wọbẹ̀. Ọ̀rọ̀ eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n fi síbẹ̀ wípé ká sọ pé wàlíyù maqtul, warithul maqtul, gbogbo àwọn tó bá ti lẹ́tọ̀ọ́ láti lè jogún ẹni tí wọ́n pa, àwọn náà ni wọ́n pè. Wọ́n pa ẹnìkan nítàbùsí, ó níyàwó, ó ní bàbá, ó níyà, ó lọ́mọ láyé. Bó bá kú náà fúnra rẹ̀, àwọn tó jogún ẹ̀ nìyẹn. Bàbá rẹ̀ ó jogún ẹ̀, ìyá rẹ̀ ó jogún ẹ̀, ìyàwó rẹ̀ ó jogún ẹ̀, ọmọ rẹ̀ ó jogún ẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀ tí wọ́n jọjọ́ ọmọ bàbá kan náà àbọ́mọ ìyá kan náà, àwọn ò lè jẹ nínú ogún ẹ̀, torí pé téèyàn bá ti ní bàbá tó fi bàbá sáyé àbófọmọ sáyé, ẹ̀gbọ́n ò lè jẹ nínú ogún ẹ̀. Ṣùgbọ́n tí ò bá ní bàbá, tí ò lọ́mọ, ìgbà yẹn ní ẹ̀gbọ́n àbúrò wọ́n lè jẹ nínú ogún ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá jáde láyé tó ní bàbá, tó níyà, àbótí ẹ̀ lọ́mọ, bọ̀dá àbúrò kò lè jẹ nínú ogún ẹ̀. Wọ́n lè fún wọn, ṣùgbọ́n wọn ò ní pín kankan nínú ṣẹ̀ríà. Àwọn tó wá já wọn tó lè jogún ẹ̀ yìí, ká wá ṣe tẹ̀tìbíkì ẹ̀.
Ẹnìkan kú, wọ́n pa nípa tàbùsí. Ó ní bàbá, ó níyà, ó lọ́mọ, ó níyàwó. Wọ́n wá délé ẹjọ́. Adájọ́ wá béèrè wípé ẹ̀yin ni wà ní àwòlíyà ẹni tí wọ́n pa yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Adájọ́ béèrè báwo lẹ ṣe jẹ́ sí? Bàbá ó sọ wípé ọmọ bíbí inú òun. Ìyá ó sọ pé ọmọ bíbí inú òun. Ìyàwó sọ pé ọkọ òun òní. Ọmọ náà sọ pé bàbá òun. Adájọ́ wá béèrè pé gbogbo yín, kí ni ká ṣe? Options mẹ́tẹ̀ẹ̀ta yìí, èwo lẹ mú bẹ́ẹ̀? Tí bàbá bá ní kí wọ́n pa ẹni yẹn padà, tí ìyàwó bá ní kí wọ́n má pa á, ṣe àgbẹ̀ ogun ọmọ ẹjọ́ ní the same rights, ẹnu wọn gbúdọ̀ kò. Ẹwọ ṣẹ̀ríà, ẹnu gbogbo wọn ó gbúdọ̀ kò. Kí bàbá sọ wípé mo fẹ́ kí wọ́n pa á padà, ìyàwó náà sọ bẹ́ẹ̀, ọmọ náà sọ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni ẹ ń pa. Àmọ́ bàbá ní mo fẹ́ kí wọ́n pa, ìyàwó àtọmọ wọn ní kí wọ́n má pa. Nínú ṣẹ̀ríà, wọn ò ní pọ́nítọ̀ ẹni gbọ́dọ̀ kú, wọ́n sì wọ́n ẹ̀mí, wọn ò ní pa. Wàkọ́lùjẹ́ iná wàlí sultana fíkíù, òfin ṣẹ̀ríà láti sọ yẹn. Ọ̀nà kan nìyẹn tó dápòjúwe tó jọ bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ lásìkò àwọn sàhábà. Ẹnìkan wọ́n pa ọkọ ẹ̀. Gbogbo èèyàn sì gbà pé ẹni yìí máa mọ̀ pa ni. Ìgbà tó wá délé ẹjọ́, oníkàlùkù sọ pé pípa ni ó pa. Nígbà tí wọ́n délé ẹjọ́, ìyàwó bá ní kí wọ́n má pa á, ó sì má sanwó ẹ̀, ó sàmójúkúrò. Ìyàwó yìí nìkan ló kù gẹ́gẹ́ bí wà ní ìwé ẹni wọ́n pa ẹ, kò léèyàn ní ìyàwó yìí nìkan lọ. Àwọn èèyàn wá ń fara ya pé á ọkọ rẹ lẹ́ni yìí pa, ó lè lọ sàmójúkúrò. Ó ní bẹ́ẹ̀ ni, ẹni tó pa ọkọ òun yìí, ẹ̀gbọ́n mi. Bóun bá ti lè pàdánù ọkọ, òun tó pàdánù ẹ̀gbọ́n. Ó sàmójúkúrò. Látara wípé faqad ja'alna liwaliyyi sultanan, kò sí kódà nínú ẹ̀mí adájọ́ kó bu adájọ́ láti pé wọ́n pa ẹni yẹn, kò sí adájọ́ lè ṣe. Ẹnu ẹni yẹn làṣẹ wà. Akálàṣe tí wọ́n bá mọ̀ pé ọ̀daràn lẹ́ni yẹn, látara relationship tó wà láàárín obìnrin yẹn àtẹni yẹn, làánú fi ṣe, adájọ́ wà sọ pé wọn ò ní pa, ṣùgbọ́n ilé ẹjọ́ yóò jẹ́ níyà látara kó ti láwọn cases tó threaten àwọn èèyàn. Wọ́n wá lè tì mọ́lé, ṣùgbọ́n wọn ò ní pa. Òfin ó lágbára. Ẹ jẹ́ ká wo àpèjúwe tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí nípa obìnrin kan tó ń pè ní Mariam Sanda. Tàbá fún case yẹn, ẹ rí pé níbi tọ́rọ̀ yẹn padà já sí, wọn pa obìnrin yẹn. Ọ̀rọ̀ yẹn dùn gbogbo èèyàn. Oníkálukú fara yẹn pé obìnrin yìí ó mọ̀ọ́mọ̀ pa ọkọ ló wà establish. Àwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwa sọ wípé nínú òfin náà, ṣẹ̀ríà, ó lè ṣẹlẹ̀ kán mọ́ padà pa. Tó bá ti pé àwọn tí wọ́n jẹ́ wà ní ìwọ̀ ọkọ yẹn, bàbá ẹni yẹn wà láyé, àwọn ọmọ wà, àwọn èèyàn wà. Kódà kò fẹ́nu kò, bàbá ọkọ oníkánmọ́pá, àwọn mẹ́rin fámìlì wọn ni wọ́n pa. Nígbàtẹ́nu òtí kò yẹ nílé ẹjọ́ gan, ṣẹ̀ríà kò ní kó obìnrin yẹn, wọ́n nípa. Bákan náà, adájọ́, ìgbàláyé wà fún adájọ́ láti lè appeal sáwọn ẹni yẹn, ṣùgbọ́n kò gbọdọ̀ force wọn pé ṣé ká àbí ká gbọ́ owó ẹ̀mí, ṣé ká gbowó ẹ̀mí yẹn, ṣé òní pé yí báyìí? Torí pé ẹni tó kú yìí, bó ṣe kú, owó tó fi sílẹ̀ ní títa ní ìmọ̀ba ẹni náà bá gbọ́ owó ẹ̀mí ní 100 million, yóò ní nǹkan tí ó ṣe. Àwọn ẹ̀bá wà convince, Bá ní ọ̀dà kọ́mọ̀pá kan lò rẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àìpa Mariam Sanda yẹn, Sanda lọ́dún mo ní Sanda, àwọn tó gbá wọ́n ní mo ní Sanda pé Sanda ìdánì. Àwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀, kọ́dà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí sọ̀rọ̀ sí olórí orílẹ̀-èdè wa pé wọ́n kọ owó òṣèlú kọ ni wọ́n ṣe bá wọ́n sàwọn. Nínú òfin ṣẹ̀ríà gan, táwọn tó ní ẹni tí wọ́n pa yẹn, tí wọ́n bá ti sọ pé kọ́ má pa ẹni yẹn, wọn ò ní pa mọ́. Àbítẹ́nu wọn ò bá ti kò lórí pípa, láyò kùtà láyò kùtà, wọn ò ní pa ẹni yẹn padà. Àmọ́ ìtafẹ́ establish ni wípé agbára yẹn Ọlọ́run ọba gbé lọ́wọ́ president. Agbára yẹn Ọlọ́run ò fi sọ́wọ́ adájọ́. Faqad ja'alna liwaliyyihi sultana.
فقد جعلنا لوليه سلطانا.
Tí ṣẹ̀rí àgbékalẹ̀ yìí, ẹ wò déédéé. Ẹni tí wọ́n pa èèyàn rẹ̀, ìbànújẹ́ yẹn yóò wà ní ẹ̀mí ẹ̀. Kan wá délé ẹjọ́, kan wá ní òfin Ọlọ́run ó fọ̀rọ̀ sọ lẹ́nu. Ẹ̀rí pé èèyàn kàn sólè ṣẹ̀rí àdókò mọ̀ pé a nípa ọjọ́ a fún ọ ní options mẹ́ta. Ẹ̀rí pé olówó fi wípé ṣẹ̀rí àbákì wọ́n lè fún dàgbà. Unlike kí wọ́n máa sọ fún ọ wípé kò sí tó ṣẹlẹ̀, ó pa ọpa gbé ènìyàn lẹ́gbẹ̀ẹ́ àbíkò tẹ̀ torí wọ́n sọ pé ìtílẹ̀ ẹjọ́ dáre ọ̀fẹ́ òkọ̀ àbòsí nìyẹn. Ọlọ́run bá lẹ́ni tí wọ́n pa èèyàn rẹ̀, òun la fi agbára sí lọ́wọ́.
وقد جعلنا لوليه سلطانا.
Ká ní ẹni tí wọ́n pa yìí, ẹnìkan ṣoṣo ló ní tó lè jẹ́ wà nínú rẹ̀, ó náà lọ́mọ tó bí. Ọmọ yìí sì kéré, kò tí dàgbà. Bọ́yẹ̀ ẹni yẹn, ìgbà tí àwọn rẹ̀ bímọ fún obìnrin olójú ọdún kan lọ, ọmọ òtí ìjọba ọdún kan lọ, obìnrin bá jáde láyé. Ọ̀pẹ́ lásìkò yẹn, ẹnìkan bá pa ọkùnrin náà sẹ́mọ̀ ọmọ ẹnìkan ló kù, ọmọ yẹn òtí ìjọba ọdún 2 lọ. Nílé ẹjọ́, kí lẹ fẹ́ dè lọ́wọ́ ọmọ ọdún 2? Ẹni tó sì kú yìí kò lẹ́bi kankan tó lọ́wà nínú rẹ̀ ju ọmọ yẹn náà lọ. Ilé ẹjọ́ wà sọ pé má lọ ti ẹni yẹn mọ́lé tọ́mọ yẹn tó fi dàgbà, tọ́mọ yẹn tí ó fi tójú bọ́. Wọ́n wà fẹ́ ní ẹsẹ̀ àmọ́ nígbà ọmọ yẹn bá dàgbà, wọ́n wà sọ pé ẹ̀tọ́ pa bàbá ẹ̀, kí ni ká ṣe? Tọ́mọ yẹn bá ní ẹ tí òjò gbọ́dọ̀ bàbá òun kápá náà. Ọ̀rọ̀ ọmọ yẹn kó kà kó má ti jọmọ ọdún 15 lọ, ìdílé ẹjọ́ ló nìyẹn. Jẹ̀mọ́ àti ẹ̀ bá wà nínú àwùjọ bẹ́ẹ̀ tí ìdájọ́ ń fẹ́ fún èèyàn, oníkálukú ọkàn ló balẹ̀ wípé òfin bẹ, kò sẹ́ni tó lè yẹn jẹ́. Ṣùgbọ́n bọ́ bá tán wò láwùjọ tiwa, òkúta ẹlòmíràn ọmọ ẹ nílùú tó lófin tó lọ́dọ̀ tó ní òfin wo bẹ́ẹ̀ni tó bá ló wọ́n pa ọ́ sàfù yọ pa ọ́ òfin ṣẹlẹ̀. Lórí agbọ́n ibi tá a dé yìí, àwọn àfọ́ àwọn akọ́lọ́kọ́ bá ṣe dáadáa fún wa lọ́jọ́ pé kákẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tó nímọ̀, àwọn àfáà. Ọ̀tọ̀ ni pé mò ń kà á fúnra mi, ọ̀tọ̀ ni pé mo lẹ́ni tó ń ṣàlàyé fún mi. Ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn ó dá púpọ̀ bẹ́ẹ̀ bá gba ìmọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀, gbogbo field ayé ó dá bẹ́ẹ̀ bá lè ṣe bẹ́ẹ̀. Ànùbù pàtàkì nínú ìmọ̀ ìmọ̀ dá kéèyàn ó tún lẹ́ni tó jù yàn lọ púpọ̀ nínú ìmọ̀ yẹn kó tó ṣàlàyé fún yàn. Bẹ́ẹ̀ bá ṣe mẹ́sìn, bó bá ti parí first degree, òyìn ṣe dókítọ̀ bó ti wùlẹ̀ kó má. Àwọn dókítà wà ní jòkó. Ẹni yẹn tó bá parí, wọ́n wà ní kó lọ ṣe residency, torí pé àwọn dókítà wọ́n sì gbà wípé gbà tó kọ́kọ́ parí yẹn, kílà ní ọ́, apààyàn ní ọ́, ó sì mọ̀ kankan. Ó wà máa ó lọ fún residency, wọ́n ní àwọn resident doctors yàwó lé.
Lẹ́yìn kódà kó ní first class, all of residency. Residency ni pé àwọn ọmọ akéwù ó ti parí first degree, lẹ́yìn ọdún 7, ọwọ́ àwọn sáré kójókójó pẹ̀lọ́gà àbílẹ́yìn. Tẹ́ bá wá wà, tẹ́ bá ń clerk patient tí mo gba biology, àwọn ọ̀gá wa máa béèrè wípé èyí tó ń ṣe ìsìn, kí ló yẹ kó ṣiṣẹ́ fẹ́ yẹn yẹ àgbà according to ohun tá a kọ́ nígbà tá a wà ní 300 level nípa báyìí báyìí báyìí, ọ̀dọ́ sọ pé ó pààyàn dà torí tó kọ́ yẹn kò lè work. Ọ̀gá yẹn ń sọ̀rọ̀ láti bí experience. Experience yóò wá ju tó kọ́ yẹn lọ. Ọ̀gá yẹn pé láyé wọ́n ṣe má lò bó ṣe ṣe rí, bó ṣe ṣe rí. Kó wá sọ pé báwo ni experience ọ̀gá yẹn ṣe jẹ́, kò lè jídò nínú ìmọ̀ yẹn. Bákan náà, bẹ́ẹ̀ bá ṣe lọ, nígbà ọba parí, owó ṣẹ̀ṣẹ̀ lọ law school. Nígbà ọba tó parí law school, wọn òbí ọjà kọ́ sáré lọ bọ́ sí kóòtù, kó lọ́fẹ́ máa gbẹjọ́rò ọ̀dà ọwà lọ wá àgbà lọ́yà kan, ó wà súnmọ́. Tí ẹ bá wá ní case kóòtù, ọ wà lọ fáìlì rẹ̀ lẹ́yìn, ọ lọ wo bó ṣe ń ṣe. Tẹ bá tó fẹ́ lọ sí kóòtù, ẹ kọ́ wá jọ dúró lọ ọ́fíìsì, ẹ lọ discuss case yẹn, yóò wá ní ẹ̀yẹ first class students, kí ni wọ́n rí sí? Ọ̀gá tó bá yá ẹ̀ wọ́n ti máa argue case wọn yóò lè wà lose case. Torí pé lọ́yà tí ń sọ̀rọ̀ yẹn, òun ti lọ ọgbọ̀n ọdún níbi iṣẹ́, experience ó ti wà púpọ̀ ju pé ìta kà nínú ìwé lọ. Bó ṣe nínú ọ̀rọ̀ ayé, bó ṣe nínú ọ̀rọ̀ ọmọ ẹ̀sìn nìyẹn. Èèyàn lè ní first degree nínú ọmọ ẹ̀sìn, experience àwọn tó ti gba wájú ó ṣe pàtàkì. Shaykhun rasikh, olùmọ̀ tó jìdò látara experience àti rírí ní dms ọ̀dà. Èyàn ti mọ nǹkan mí, yóò tó lọ bá, èyàn tó ní mo fẹ́ kọ́ lọ́dọ̀ yìí lórí mọ́sálà yìí. Kọ́lọ̀kọ́ wa ṣe dáadáa fún àfọ́ àwọn, kọ́lọ̀kọ́ wa ṣàlékún dáadáa wọn.
آمين.
Wọ́n ń sọ̀rọ̀ nígbà tí akẹ́kọ̀ọ́ débẹ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìgbà táwọn wà ní Saudi Arabia. Ẹnìkan ó pààyàn. Ẹni tí wọ́n pa yìí kò léèyàn kankan tó lè jẹ́ wà nínú rẹ̀ ju ọmọ tó bí lọ. Ọmọ tó wá bí ojú ọmọ kékeré, kò tí ìdàgbà dé ipá dájọ́ lè bí léèrè pé èwo ló fẹ́ mú nínú àwọn options mẹ́tẹ̀ẹ̀ta. Adájọ́ bá ní tó wà bẹ́ẹ̀ nìkan ló ṣe ní ẹ̀wọ̀n ní títí tọmọ yóò fi gbọ́n. Ìgbà tí wọ́n ti ẹni ìmọ̀lẹ́ látara ìṣesí ọgbà ẹ̀wọ̀n tí wọ́n lọ́hùn, ẹni yìí látara pé wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọ́n ń tọ́ wọn sọ́nà ń bẹ̀, ilé ike wà ń bẹ̀, àwọn àpọ́ọ̀lọ́ wọn sì dánilẹ́kọ̀ọ́ fún wọn lóòrèkóòrè. Ẹni báyìí padà ọba di wípé nínú àwọn tí Kùránì yí dáadáa nínú ẹ̀wọ̀n ló wà. Ó tún padà wá di ọ̀kan nínú àwọn tí ń kọ́ àwọn èèyàn ní Kùránì nínú ẹ̀wọ̀n. Ó ti wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmọ̀ ẹ̀sìn nínú ẹ̀wọ̀n, débi wípé àwọn tí wọ́n mójútó ẹlẹ́wọ̀n, gbogbo wọn náà ń bẹ lọ́ọ̀gbá kọ́mọ̀sì pa ẹ̀yìn mọ́, tó kó ti dẹni ire. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní náà sì dẹni ire látara ẹ̀ nínú ẹ̀wọ̀n. Àwọn èèyàn wá ń bi ọmọ ilé rẹ̀ àbí bóòlù ìgbàtọ́ ọmọ gbọ́njú, ọmọ ní à tí kò lọ́pàá bàbá bẹ́ẹ̀ à nípa náà kò sí wọn lẹ́ni tá tó bá lè rí ọkùnrin kò ní ìdíbí rí ẹgbọ́n lọ́pàá bàbá ọba àjọ àpáàjì bẹ́ẹ̀ lọ ọba níjọ́ tí wọ́n wá dájọ́ pé ká pa ẹni yẹn, ọmọ yẹn ní ká pa ni wọ́n níjọ́ náà sì ní gbogbo èyí ó dúró síta, gbogbo èyí ó dúró síbẹ̀, wọ́n bẹ́ orí ẹ̀, wọ́n wá fàṣọ bọ̀ lórí ẹni tí ó bẹ̀ lórí, ó wà bẹ́ ọmọ yẹn náà lóko. Jàmá, ẹ wo bẹ́ẹ̀ yóò ṣe fíìlì pé èèyàn wà protected. Tó bá ṣàbòsí fún mi, ìjọba ó gbèjà. Ẹ wo déédéé ní ìmọ̀ lo òfin Ọlọ́run. Ọmọ yẹn náà wà ń bẹ̀. Nígbà tó wá yá tí wọ́n wá bá ẹni ẹ sọ̀rọ̀ gbogbo túbá, ó tọrọ àforíjì lẹ́gbọ́n wọn pa.
Lọ́sọ́dọ̀ ìyẹn ni wọ́n sọ lọ́wọ́. Wọ́n sọ tán, ó kú kan bẹ́ orí arákùnrin. Abẹ́ni lórí tí ọ̀bẹ̀ ní òun yọ níbi tó ti yọ òun bọ̀. Ìgbà tó kù díẹ̀ tí ó súnmọ́ ẹni yìí, ọmọ ẹ bá ní ká dúró pé àánú òun padà sí ẹni yẹn, pé ká má pa wọn àti owó ẹ̀mí owó ògbà àwọn yá fẹ̀yẹ. Àfọ àwọn mọ́níjọ́ náà bọ́yọ̀ kú ni ò báyá yìí lẹ́nu wọn lọ sí. Ìgbà tí wọ́n ṣe àfihàn ó ti lọ. Nígbà tó yẹ ẹni tí ó bẹ̀rẹ̀ tí múdà bọ̀ kankan tọ́rẹ̀ tí mọ̀ pé láàárín ìṣẹ́kọ́ mi ti kórè ìkókò bẹ̀. Wà dágbé lọ́sùn tó lájú. Ẹ̀wò déédéé nínú Islam. Ọlọ́run bá ní faqad ja'alna li waliyyihi sultana.
فقد جعلنا لوليه سلطانا.
Jàmáà, bọ́rọ̀ bá rí báyìí, ká ní ó máa dásà kó ó pààyàn kò ní sí. Bọ́ bá ti pààyàn, ó pa wọn náà. Bí wọn ò sì pa owó ẹ̀mí ẹni tó pààyàn, gbogbo fámìlì rẹ̀ jẹ gbèsè. Ọlọ́run bá fagbára sọ́wọ́ ẹni tó bá ṣàbòsí fún èèyàn wọn.
جعلنا لوليه سلطانا.
Náà.
فلا يسرف في القتل.
Ọlọ́run bá wá ní fala yusrif fil qatl. Ẹ̀yin tí wọ́n bá wá ṣe wípé Ọlọ́run bá gbàṣẹ lẹ́yìn náà lọ́wọ́ nínú èèyàn ẹni tí wọ́n pa, Ọlọ́run ẹ̀yin ẹ má tayọ àlà.
فلا يسرف في القتل.
Kí ni túnmọ̀ ẹ má tayọ àlà? Ọ̀nà mẹ́ta làwọn afáà fi tú sí. Ọ̀nà àkọ́kọ́, wọ́n ní fala yusrif fil waliy fi qatl al-qatil bi an yumaththila bihi. Ìtumọ̀ ẹ má tayọ àlà, ẹnìkan pa èèyàn yín, ẹ̀yin náà pa ẹni yẹn padà, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pín ẹran ara rẹ̀ sí yẹ́lẹyẹ̀lẹ, bẹ̀rẹ̀ sí ń gé mú ẹ̀ lẹ́gẹ́ tí ẹ̀ lẹ́yọ ìfun rẹ̀ sí ká yẹ bọ́ pa èèyàn yín, wọ́n bá ti kọ́ náà padà, ó ti tán. Ẹ má mutilate ẹ̀. Tẹ bá ṣe bẹ́ẹ̀, al-israf nìyẹn, ọ̀nà kan nìyẹn. Bákan náà, nínú ọ̀nà pé ẹ má tayọ àlà, òun náà ni pé an yaqtassa min ghayri al-qatil. Kẹ́ ẹ sọ wípé ẹni tó pa èèyàn yín yẹn, òun kọ́ lẹ́ pa padà. Ẹni tó ní qualification èèyàn yín nínú èèyàn tiwọn, òun sì kọ́ ló pààyàn, ẹlẹ́wùn lẹ̀ yóò pa. Èèyàn tí wọ́n pa graduate ni. Ẹni tó pa èèyàn yín kò jáde primary school, ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ graduate lẹ̀gbọ́n tiẹ̀ náà. Ẹ wá lẹ̀ nípa ẹni tó pa èèyàn yín torí pé kò jáde primary school. Ẹ̀gbọ́n rẹ̀ tí ó pààyàn tó náà jẹ́ graduate, ẹlò mẹ́pa ọ̀rọ̀ ìbánifàlá yóò ṣe kọ́ọ̀tì.
فلا يسرف في القتل.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì yẹn táwọn afọ́nimọ̀ tẹ̀sí tí wọ́n tú sí, pàápàá jùlọ àfọ́ Ibn Kathir, méjì yẹn Ibn Kathir mú wá. Ṣùgbọ́n àfọ́ àwa Imam Muhammad Amin bun Muhammad al-Mukhtar al-Jakani ash-Shinqiti, nínú tafsir tí wọ́n àwọn sọ di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n fi kún ọ̀nà ẹni wípé ẹnìkan ni wọ́n pa lọ́dọ̀ tí ẹ̀yin wá ní a ẹni tí wọ́n pa yìí, ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn ni. Tó bá ní bẹ́, èèyàn 10 láti pa lọ́dọ̀ tí Ọlọ́run bá ní fala yusrif fil qatl.
فلا يسرف في القتل.
Ọlọ́run bá ní ẹkùn gbúdọ̀ tayọ àlà bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ̀san tọ́lọ́run bá fi nígbà láàyè àti ṣe.
إنه كان منصورا.
Innahu kana mansura.
إنه كان منصورا.
Ọlọ́run ní àfi títà fi ṣe bẹ́ẹ̀, a fẹ́ kí gbogbo ayé ó lè mọ̀ wípé òfin Ọlọ́run ó gbèjà ẹni tí wọ́n bá pa èèyàn rẹ̀ lọ́nà àbòsí. Kí wọ́n náà lè fi pé Ọlọ́run gbèjà rẹ̀. Innahu kana mansura.
إنه كان منصورا.
Àwọn olùmọ̀tẹ̀ sí innahu, pronoun hu yẹn, ọ̀nà mẹ́ta náà fi tú. Ṣùgbọ́n ọ̀nà kan ló tẹ̀wọ̀n jù. Innahu ay inna waliyal maqtul. Àwọn èèyàn ẹni tí wọ́n pa èèyàn wọn, Ọlọ́run ní afẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé àgbèjà wọn.
Wọn ò lè rí wọn yẹn jẹ lásán. Innahu kana mansura, ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, innahu ay al-maqtul, ẹni tí wọ́n pa yẹn gangan, Ọlọ́run bá ní tó ń ti pé wọ́n pa yẹn tí ò sí láyé mọ́, Ọlọ́run fẹ́ àfẹ́kù mọ̀ pẹ́ni tó pa kò lè lọ lásán. Kìí ṣe pé bó ṣe pa yẹn ló lọ lásán. Innahu kana mansura.
إنه كان منصورا.
Ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ní dọ̀míru yẹn yàrá ìlà dámìlì maqtul. Àkọ́kọ́ wàlíyù maqtul, ẹlẹ́ẹ̀kejì al-maqtul nafsu, ẹlẹ́ẹ̀kẹta dámìlì maqtul, ẹ̀jẹ̀ ẹni tí wọ́n pa yẹn, afẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé ẹ̀jẹ̀ yìí ò lè lọ lásán. Gbogbo òtúmọ̀ tá a fún ẹ mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà olódọ́gba pẹ̀lú síyá contextual meaning àyà tó ń bọ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó ní ti fínífíní, ọ̀rọ̀ tó ń bọ̀ yẹn, context ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tọ́lọ́run ń sọ ọ́ bọ̀, ọ̀rọ̀ àwọn ará ilé ẹni tí wọ́n pa ni làwọn yẹn fi sọ wípé sí tó jẹ́ kọ́rọ̀ ará ilé ẹni tí wọ́n pa là ń bá bọ̀, ajẹ́pẹ́ pronoun yẹn àwọn ló súnmọ́ jù lọ. Ló fi jẹ́ pé túmọ̀ èyí tó tẹ̀wọ̀n jù ní pé ká sọ wípé innahu kana mansura.
إنه كان منصورا.
Ọlọ́run fẹ́ kí gbogbo ayé ò lè mọ̀ wípé Ọlọ́run bẹ lẹ́yìn àwọn tí wọ́n bá pa èèyàn wọn nítàbùsí, kódà kí wọ́n yẹpẹrẹ láwùjọ, kódà kí wọ́n má léèyàn, kódà kí wọ́n má nítumọ̀ nínú ayé. Ọlọ́run ní afẹ́ kí gbogbo ayé ò lè mọ̀ wípé tẹ bá ti pa èèyàn wọn, wọ́n ti dèèyàn títóbi nínú òfin Ọlọ́run. Innahu kana mansura.
إنه كان منصورا.
Jàmáà, ẹ jẹ́ ká wo òfin Ọlọ́run. Tá a bá ń lo òfin Ọlọ́run ọba yìí, jàmáà, bí ìpànìyàn ó ṣe di tọ́rọ́ fọ́nkálẹ̀ kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n aṣọ máa ní ìlú nígbà tá a sì lè gbogbo náà ní ìṣẹ̀lẹ̀. Ọlọ́run mọ iye ẹ̀mí tó ti sọnù lónìí tí nǹkan kò sì ṣẹlẹ̀. Àbí Ọlọ́run wa subhanahu wa ta'ala, ìṣọ́ ìyàwó rẹ̀, Ọlọ́run kọ́ máa ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ẹlòmíì bẹ owó tó fi mú gbó nìkan nìkan fún yọ pààyàn tí ó kà fi mú gbó lásán ẹ̀sà fún un yọ. Ẹlòmíì apá èèyàn yóò pa èèyàn, yóò pa ìyàwó, yóò pọ̀ mọ́ nítorí owó tó má láti fún lówó tó fi gbó parí. Ṣùgbọ́n lọ́wọ́ bá ní afẹ́kẹ́ mọ̀ nínú òfin Ọlọ́run pé gbogbo ẹni tó bá pa èèyàn rẹ̀, Ọlọ́run ọba gbìdá wọn, kódà káwọn èèyàn mọ̀ nítumọ̀ nínú ayé, ká lè mọ̀ pé ànúsọ̀ àránṣẹ́ ń bẹ fún wọn látọ̀dọ̀ Ọlọ́run.
إنه كان منصورا.
Masala míì tó tún wá ń bẹ ká tó kúrò nínú àyà yìí. Àwọn àfáà wọ́n wá ń gbé ẹ̀wò láàárín ara wọn wípé èwo ló dáa jù nínú kẹ́ni tí wọ́n pa èèyàn wọn kí wọ́n gbẹ̀san, àbí ká gbowó ẹ̀mí, àbí ká ṣàmójúkúrò, èwo ló dára jùlọ nínú ẹ̀? Àwọn àfáà wọ́n ní tá bá ní káwo èyí tí láádá pọ̀ jù, òun náà àlàáfù, káfọ̀rọ̀ mọ́lọ́, torí pé Ọlọ́run bá ní faman àfá wà áṣíláà ẹ́ ọbẹ̀lẹ̀ yẹ fúlù alasta hafidha faman àfá wà áṣíláà fa'ajruhu ala Allah.
فمن عفا وأصلح فأجره على الله.
Gbogbo ẹnikẹ́ni tó bá ṣàmójúkúrò tó sì ṣàtúnṣe tó ti bàjẹ́, fa'ajruhu ala Allah,
فأجره على الله.
Ọlọ́run nìkan ló lè san ẹ̀san tí ó fún onítọ̀. Bákan náà, wọ́n ní kéèyàn mọ lámójúkúrò yẹn. Ma zada Allahu abdan bi'afwin illa izza. Bẹ́ẹ̀ bá jẹ́ tó máa ń lámójúkúrò, ẹlọ́mọ wúrọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, ọlọ́mọ fi sí wọn lára, ẹni yìí náà máa ń jẹ́ ní táwọn èèyàn ti wò pé a kò lè gbà, kò lè gbà, nígbà bá dé bá jẹ́ kò ní bá náà lọ kò sàmójúkúrò.
Yóò tóbi lójú àwọn Ọlọ́run kò fi rọ̀ wá lọ́wọ́ káyọ̀ sàmójúkúrò bẹ́ẹ̀ ló sọ. Àwọn àfáà níta bá ní ká wò ó bọ́lá wọn bá ṣe eré tí kìíní yẹn, àmójúkúrò yẹn òun ládàá rẹ̀ pọ̀ jù. Èyí tó tẹ̀lé òun ni pé lọ́wọ́ pa kágbówó ẹ̀. Ìpele kẹta náà ni pé màá gbẹ̀san. Bọ́ bá gbẹ̀san òṣìṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n ní ti ládàá òun ni ìpele ẹlẹ́ẹ̀kẹta. Ṣùgbọ́n àwọn àfáà wọ́n níta bá fẹ́ sọ wípé èwo ni ó ga jùlọ, àwọn circumstances kan tún wà tá a gbọ́dọ̀ consider ká tó lè tún sọ. Lápòjúwe, ẹnìkan ń bẹ, àwọn cases ti pọ̀, àwọn ọ̀rọ̀ rẹ̀ wà tí wọ́n ti wálé ẹjọ́ bí kó mọ̀ threatening àwọn èèyàn kó wọ́n pààyàn, tí ó dẹ̀ ṣe wọ́n léṣe tó Ọlọ́run ní ó la àwọn ènìyàn lọ́wọ́ ẹ̀. Ó lè lọ bínú sí, ó lè lọ fagiyọ, ó lè lọ àdá tí ó ṣa ènìyàn tó pé Ọlọ́run ló kàlẹ́ mú irú cases báyìí ó pọ̀. Àwọn àfáà ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ẹ bá lọ sọ pé kásàmójúkúrò fún, àbòsí lẹ́sẹ̀ fún humanity. Irú ẹni bẹ́ẹ̀, èyí tó dá náà nìkan pa bórúgbẹ́ bẹ́ẹ̀ bá pa yóò mọ fẹ̀mí ṣòfò. Ìdá ká tó lè sọ pé èwo ló dáa tá a bá ní ká sọ generally, àmójúkúrò ni. Ṣùgbọ́n tá a bá consider àwọn circumstances tó sọ á di ọ̀daràn yẹn, òun ni ó determine èwo láṣẹ ń bẹ̀. Àfáà ṣẹ́kí ní òfin ní àwọn ni wọ́n sọ. Ẹwà àwọn àfáà, jurist ni wọ́n, linguist ni wọ́n, kí la fẹ́ sọ, psychologist ni wọ́n, educationist ni wọ́n. Tí ìmọ̀ àfáà bá ti jìnnà tó wọnú pọ̀, kò sí agbo ìmọ̀ tí ò ní já, nítorí pé gbogbo agbègbè ló ti gbúdọ̀ ṣàǹfààní fáyé. Báwọn bá ṣe ṣe àwọn olùmọ̀ ẹ̀sìn wọn nìyẹn, kò ṣeé mọ̀ nínú wọn láwùjọ, kò ṣeé mọ̀ nínú wọn nínú ẹbí, kò ṣeé mọ̀ nínú wọn nínú ìlú, kò ṣeé mọ̀ nínú wọn lórílẹ̀-èdè, kò ṣeé mọ̀ nínú wọn lágbàáyé. Ọlọ́wọ́n bá sọ pé yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun.
هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟ إنما يتذكر أولو الألباب.
Ọlọ́run ọba ní ẹ ò lè fi wọ́n wéra wọn, àwọn tí wọ́n mọ òfin Ọlọ́run, tí wọ́n nímọ̀ nípa halal àti haram nínú òfin Ọlọ́run, àtàwọn tí ò mọ̀. Ọlọ́run ní ẹ má fi wọ́n wéra wọn.
هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
Àwọn nǹkan wọ̀nyí kò ṣe é mọ̀ nínú ẹbí. Bẹ́ẹ̀ bí yẹn ṣe tó, kò sí ní èèyàn wá nínú ìtumọ̀ ayé tí ò síbẹ̀. Dókítà ń bẹ ńbẹ̀, medical doctor ń bẹ ńbẹ̀, lọ́yà ń bẹ ńbẹ̀, barrister ń bẹ ńbẹ̀, professor ń bẹ ńbẹ̀, engineer ń bẹ ńbẹ̀, educationist ń bẹ ńbẹ̀. Gbogbo ẹ̀ ló kún bẹ̀, kò wá sáà kò pé ní tó tóbi ló mísì nínú ìdílé yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn nǹkan yẹn, ipò tá a fi sí nínú ẹ̀mí wa, ẹ jẹ́ ká tún lọ tún yẹ̀wò dáadáa. Ìmọ̀ ẹ̀sìn ẹ̀yẹn sáàjẹ́ kó kojú bọ́, kó jì ló síbẹ̀, kó má ṣe pẹ́lẹ́rẹ́ fún á rí ọ̀nà àbáyọ sọ́pọ̀lọpọ̀ ìdààmú ayé níbàámu sọ̀rọ̀ Ọlọ́run àti súnà nẹ́fṣọ́lá sálà àtàlàyé táwọn afá ṣe. Ọmọ tó wá mọ gbogbo àwọn analysis náà ń ṣe yìí, ẹ wá sọ pé ó rí lọ, ó lọ law school, gbogbo tẹ́ ẹ fẹ́ sọ ní law school, gbogbo ẹ̀ ló mà, ó sì tún ti mọ́ nílànà ti ṣẹ̀ríà. Ẹni ẹ wá jẹ́ adájọ́, kílẹ̀ yóò bí ó fi máa dájọ́ déédéé àti dọ́gbandọ́gba ni. Bọ́ bá jẹ́ lọ́yà, lọ́yà ẹgbẹ́ ẹ̀ tó ní fi tiẹ̀ wò, torí pé ó wùyẹ ti hùjẹ́ tù ẹ̀rí rẹ̀ ló strong látara àwọn ìmọ̀ èyí tọ́lọ́wọ́ bá tó fi jíkì irúfẹ́ ẹni bẹ́ẹ̀ níbi ìmọ̀ ẹ̀sìn èyí tó ti ní. Ọlọ́wọ́ bá ní wala yusrif fil qatl.
فلا يسرف في القتل.
Ọlọ́wọ́ bá ní ẹ̀yin tá a wá kún lẹ́yìn tá a gbìjà yín náà, ẹ̀yin ẹ̀ mọ́tayọ àlà tẹ́ bá lẹ fẹ́ gbẹ̀san.
إنه كان منصورا.
La taqrabu malal yatim.
Ọ̀ràn ìpànìyàn gẹ́gẹ́ bí ọ̀kan nínú ta lè pè ní ọ̀kan náà àwọn social vices, àwọn aburú àwùjọ, òun ni kankan máa pààyàn láwùjọ, aburú àwùjọ, àmì pàwùjọ yìí ò dá òun ni. Gbàtọ́lọ́ ń parí ọ̀rọ̀ lórí eléyìí, Ọlọ́run tó wá sọ̀rọ̀ lórí aburú àwùjọ kan, ó náà ni àwùjọ tí kò bá ná ní àwọn tó kú tí ò sí láyé, pàápàá jùlọ nípa tí wọ́n fi sílẹ̀ sáyé, ó náà làwọn ọmọ òrukàn. Ẹ máa gbọ́ orphanage home àtòríṣiríṣi àwọn nǹkan yẹn nínú àwọn alkafalatu ijtimaiya, àtàkáfù alìjtìmáì, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbéra ẹni nígbà wọ́n láti tó àwùjọ ṣe. Nítorí pé tẹ́ bá díjú yóò kó bá àwùjọ. Ọmọ tí ò ní bàbá láyé tó lè máa jáde mọ́ ṣe báyìí máa ṣe báyìí, bàbá rẹ̀ kú, kò wá sẹ́nì kankan nínú yín tí ó mójú tọ́mọ yẹn. Tọ́mọ yẹn bá padà dàgbà tó di páàlì gbogbo ilẹ̀ jìyà ẹ̀ láwùjọ yẹn. Ọmọ mi ń bẹ tó di ọ̀gá ọlọ́ṣà, tẹ bá ń fọ̀rọ̀ wà lẹ́nu, ó lè sọ fún òun gbọ́dọ̀ ọkọ̀. Àwọn táwà láwùjọ yẹn, kò wá sẹ́nìkan tí ó jẹ́ wà nílùú ẹ yálà nínú fámìlì tí wọ́n lè dá papọ̀ wọ́n mọ́, tí wọ́n lè rí tọ́ tó wọ́n lè wúlò, tí ó lè contribute ní tó dá sáwùjọ. Ẹ wo bí Islam tó ṣe protect àwùjọ. Nínú ọ̀nà tí Islam tó fi tó àwùjọ sí la fi ń sọ fún wa, tẹ́nìkan bá ń sọ wípé kí ni Islam ń ṣe, ẹni kó súnmọ́ alẹ́mọ́ bí gbogbo system táyé lò tí Islam yìí nìkan ti tó pẹ̀lú ògbọ́ Ọlọ́run yóò sọ gbogbo problem. Àbòsí náà ń ṣe fún wa, àbòsí ni wọ́n ń ṣe fún wa àwọn adájọ́ mùsùlùmí. Ẹ jẹ́ ká gbogbo èyí tẹ́ ló ti fail, ẹ jẹ́ ká padà sínú Al-Qur'an, ẹ jẹ́ ká padà sínú òfin Ọlọ́run, kájọ wá wò báyé báyé yóò dá àbáyé òní dá. Ẹ wo bí tí Quran ti gbọ́rọ̀ lára àwọn social vices, ó náà ní ká ignore, ká abandon àwọn orphans, àwọn ọmọ òrukàn, kápá wọn ti. Àwọn yẹn ni wọ́n padà dàgbà tí wọ́n máa dúnkokò má dùn. Torí pọ́tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ ní kọ́mọ ó sẹ̀ kí ààrẹ sọ fún pé ẹ̀ẹ́n bàbá rẹ̀ fẹ́ gbé lálẹ́. Ẹ̀rí pé ọmọ ẹ̀mọ́ ọkọ̀ ṣẹlẹ̀ yóò lọ da àkùtùgbọ́ ẹmọ́ sọ fún dájú, ẹmọ́ sọ fún wọn. Àìtọ́lọ̀ fún bàbá sí ni bàbá gidi là ń sọ. Gbogbo ìyàwó rẹ̀ sọ fún ọmọ rẹ̀ pé tí dáàdì bá dé pé dáàdì wo, dáàdì pọ̀, dáàdì ò gbádùn. Irú bàbá yẹn kọ́ wà lọ sọ. Bàbá tó yẹ pé tí ìyá bá sọ fún ọmọ wípé màá fẹjọ́ ẹ̀sùn dáàdì ẹ̀ lórí tó ṣe tí ò dá, yóò mọ pé bẹ̀rẹ̀ mọ́ sọ fún dáàdì. Kí ṣe bàbá yẹn ò kú o, ṣùgbọ́n pàkó bàbá yẹn ò tẹ́kẹ̀ẹ́ yìí pẹ̀lú. Ọmọ tó wá ti pàdánù bàbá rẹ̀ ní rèwerèwe, ta ní ó máa jágbe mọ́? Ẹ̀rọ mọ̀ mí, ẹ wò dáadáa wípé kò tí ì ní ìdíkẹ́ béèrè pé sọ bẹ́ẹ̀ tó ní bàbá. Ẹ ti rí àmì pé ọwọ́ kan ló tọ́ ọmọ ẹ̀, ọwọ́ obìnrin. Kò ní ìdíkẹ́ béèrè pé sọ ní bàbá. Nígbà ẹ bá wá ṣe investigation, yóò sọ wípé ọmọ ọdún 4 lòun tí bàbá wọn sọ bẹ́ẹ̀. Ọwọ́ obìnrin nìkan láàrí lára ẹ̀. Ìgbà míì sì jẹ́ ọmọ mi, ọwọ́ bàbá nìkan lẹ́rìí, bọ́yá ìyá rẹ̀ ti jáde nílé àbí kó ti pàdánù rẹ̀ láti kékeré. Gbogbo àwọn nǹkan yìí ó ní tó lè contribute sáwùjọ negatively. Lọ́lọ́wọ́ bá fèrè pàkíyèsí wa wípé gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹbí àbẹ́yìn tẹ́ bá ń bẹ láwùjọ, ẹ má pa àwọn ọmọ òrukàn tì. Àwọn wo lọ́mọ òrukàn? Àwọn náà làwọn ọmọ alladhi mata abuhu wa huwa saghir, ọmọ tí bàbá ẹ̀ kú nígbà tó ọmọ yẹn wà lọ́mọdé tí ò ti bàlágà. Ṣùgbọ́n tọmọ yẹn bá ti bàlágà, kí bàbá tó kú, sọmọ òrukàn. Ó ti níyàwó lé, ó ti bímọ, bàbá rẹ̀ wá kú. Wọ́n wá ń sunkún ọmọ yẹn náà. Ọlọ́run tí wọ́n dúró tọmọ òrukàn. Ìṣe wọ́n lọ́wọ́ òrukàn? Ó yẹ sọmọ òrukàn, bàbá òrukàn ni ọ́. Ẹ ti yé ẹ̀, ó yẹ sọmọ òrukàn. Ẹni bá ń pè lọ́mọ òrukàn, òun kódà kí ọmọ tí ìyá rẹ̀ kú, ọmọ tí bàbá ẹ̀ kú nínú tó ń kéré tí bàlágà. Gbogbo àwọn òfin tá a fẹ́ máa sọ yìí, ọmọ yẹn là ń sọ. Kì í ṣe wọ́n tó gbowó Sáúdí Tí wọ́n ní kò fi tọ́jú ọmọ òrukàn, ó wá lọ ra káà. Wọ́n wá bí wọ́n lè rí àà ní kílẹ̀ sọ ọmọ òrukàn lè mílẹ̀. Bàbá ti kú ní ìlú àwọn ọmọ nínú wa yóò ẹni ká fọmọ òrukàn, èmi dẹ́ ẹgbẹ́ fún gan ọmọ òrukàn rárá o. Ọmọ òrukàn lọmọ tí ò tí bàlágà nígbà tí bàbá ẹ̀ tó bá ti lè bàlágà ìsọmọ òrukàn. Gbogbo àwọn ìdájọ́ tá a fẹ́ sọ wọ̀nyí, tó bá ti jáde kúrò bẹ́ẹ̀ pẹ̀lú ọjọ́ orí kò lọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n bẹ nípò yẹn lọ́wọ́ bá ń tọ́ka sí. Bákan náà.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن، إلا بالتي هي أحسن حتى يبلغ أشده.
Ọlọ́wọ́ bá ní wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم.
Ọlọ́wọ́ bá ti sọ̀rọ̀ zìnà náà ló sọ̀rọ̀ owó dúkìá ọmọ òrukàn. Ọmọ mi ń bẹ, bàbá rẹ̀ jáde láyé, kò tí ì ju ọmọ ọdún 4 lọ, 4 sí 5. Bàbá yìí sì jáde láyé, dúkìá tí bàbá yìí fi ilẹ̀, òbítíbitì owó ló fi ilẹ̀, ó sì fi ìyá ọmọ yìí sílẹ̀ àtọmọ kan ṣoṣo yìí, wọ́n lè jọ ọyọ kan lọ. Ó wá jẹ́ àwọn méjì yẹn ni wọ́n fẹ́ jogún ẹ̀. Nígbà tí wọ́n fún ìyá ní ogún tiẹ̀, wọ́n pín ogún tọmọ fọ́mọ. Ọmọ ọdún 4 bó ló ṣe fẹ́ mójútó dúkìá ló lọ yìí? A gbọ́dọ̀ yan wàlíyù àlìyẹ̀tì, ẹni tí ó jẹ́ alámòójútó property ogún ọmọ yẹn. Ó lè jẹ́ nínú fámìlì ẹni tó kú yẹn, ó lè jẹ́ nínú fámìlì yẹ, ó sì lè jẹ́ látọ̀dọ̀ ará àta. Bàbá tẹ̀lé kọ àkọsílẹ̀. Nínú àwọn àkọsílẹ̀ tí Islam gbà wọlé nìyẹn, bẹ́ẹ̀ ni ẹ̀ ń sàárẹ̀, àárẹ̀ ẹ̀ sì pọ̀, ó sì lè pọ́ ọmọ yẹn kéré, ó sì lè pé ìyàwó òun náà kéré, ó lè dọ̀la tó ń bá lọ kó lọ lọ́kọ mi. Ṣùgbọ́n ọmọ yìí, báwo ni ò ṣe ní pàdánù ogún yìí? Ó wá wo àwọn fámìlì rẹ̀ tó ní, ó rí wípé tó ń bá fi wọ́n ṣe alábòójútó ogún ọmọ yìí, ìyà ọjọ́ wọn. Ó wo àwọn fámìlì yẹ́ ẹ̀ náà, ó rí kankan ni wọ́n. Ọ̀rẹ́ rẹ̀ kan tó jìnnà síra tí wọ́n ṣe bí, ó wá kọ sílẹ̀ pé àìsàn tó ń sùn òun tó bá bá lọ, ẹni yìí ni kó jẹ́ wà nínú ọmọ òun lórí ogún ẹ̀, kó bá mójútó títí tọmọ yóò fi bàlágà. Ẹ wò Islam lọ́bi jẹ́ wípé èèyàn kú kìí kàn ṣe pé ká gbẹ́nu sókè nìkan. Èèyàn kú kìí ṣe pé kẹ́ máa ronú pé kò níjọ́ kẹta, ìjọ ogójì ọjọ́ ẹwẹ́ rárá. In tó rọ̀ mọ́ pẹ́nìkan kú nínú ẹ̀sìn ó pọ̀ láì kéèsì. Ṣé kò kọ wá síyà sílẹ̀? Tọ́bá ní òkò wá síyà, àwọn ọmọ kéékèèké tó fi sílẹ̀. Ta àwọn bí ó wà sọ pé tó wà ẹwà bò sí, wọ́n wà ní tó wà bẹ̀ ní pé ọmọ àgbàdà, ọmọ tó dàgbà jùlọ, òun náà bà jáde níta, ìwọ́lẹ̀ mọ́ gbogbo property bàbá yìí máa mójútó títí táwọn àbúrò ló fi dàgbà. Wọn náà bá ní pé at least mo sọ skul wọn, òun bá lọ sí fàájì lọ sí by the time táwọn ọmọ yóò fi dàgbà, gbogbo dúkìá ó ti tán. Bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, bí ṣe máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣẹlẹ̀ Islam lọ, kódà kó jẹ́ ọmọ tó mọ̀ ọ́n lọ́wọ́, ẹ̀pín tó ní kálukú fún ẹ̀ tó bá wá wo kálukú kó ní kó jẹ́ alámòjútó tó. Ìyẹn ní dédé. Ẹ̀rọ oríṣiríṣi àwọn cases láyé ìgbà ìjókòó ọ̀jọ̀gbọ́n, wọ́n gbèrú kéèsì ẹ wá bẹ̀, wọ́n ní mọ bí wọ́n ṣe dá. Àtàwọn oríṣiríṣi náà tó máa ń ṣe ojú kọ́kọ́rọ́ obìnrin kankan kan tó ń ṣe báyìí. Tábàgbà àwọn kéèsì ẹ wá bẹ̀, ẹ mọ̀ wò bó ṣe máa dá wọn ẹ ṣèbí wọ́n ló jẹ́ àgbà òun mi òun ló jágbà gbogbo àwọn àbúrò kéékèèké wọ́n sì lọ skul. Tábà ní ká kó ogún sí yìí, àwọn ọmọdé lọ skul yìí nǹkan rárá. Kódà kan wà ní skul yẹn, ẹ pín ogún wọn fún wọn. Ìwọ ọmọ tó wà ní primary two, ogun èyí tó kàn ní ogún bàbá rẹ̀, òun ní three bedroom flat tí ẹni yẹn. Ọya ẹ wá bá wá wà ní tó yó lóòótọ́ tí ó mọ monitor property rẹ̀. Ọ̀rọ̀ bá sanwó sùkúl rẹ̀ kò sí lọ́rùn ìwọ ẹ̀gbọ́n àgbà rárá. Tó o bá fẹ́ ṣe tọmọ ìyá, òun ni kò sí property ọmọ yẹn, ẹ má bá sípò rẹ̀ kẹ́kọ̀ọ́ máa tọ́. Ṣùgbọ́n nítorí báwọn èèyàn fẹ́ ṣàbòsí, Yorùbá Àbòsí pọ̀. Ẹ̀yin mẹ́rin ẹ lọ bì kan, wọ́n fún yín 4,000 naira. Ẹ wá ní tó wà bẹ́ẹ̀ níta bá délé, a máa ní ìka méjì lórí bó láti fẹ́ owó yìí. Mẹ́rin ni wọ́n fún yín 4,000. Ẹ wá ń ṣe mítì lórí ọ̀sẹ̀ kan. Gbogbo ẹ jẹ́ ká tún mítì lọ́la lórí bá ti ṣe mítì lórí 4,000. Èwo mítì? Mẹ́rin ni yín, 4,000 ni wọ́n fún yín, kò tí ẹ̀ ní mítì kẹ́kọ̀ọ́ yá gbà ṣùgbọ́n yóò ní ò bá lẹ́nu. Wọ́n ní ẹ̀yẹ ká ṣe mítì lórí ẹ̀ lórí 4,000. Àbòsí pọ̀ nìyẹn. Gbogbo ẹni tó bá ti kú, ẹ má sọ pé ọmọ kan sì ké ẹkún ogún ẹ̀. Torí pé ní tó ní nǹkan yẹn gbà tó wà ń bẹ̀ wọn ló mọ bó ṣe mójútó nǹkan ẹ̀, bó bá lọ tán yóò parẹ́. Bàbá kú, ó ní típà mẹ́rin. Wọ́n wá ní ká pín. Ẹni tó jágbà ọmọ ó ní ká má pín torí pé àwọn àbúrò kéékèèké sì wà ń sùn. Ẹjẹ́ máa mójútó típà yẹn kì í fi máa tọ́ wọn. Àbòsí. Ó sì mọ owó típà ṣe. Ṣàdédé ó di ọ̀sẹ̀ kan, táyà kan bá fọ́ nínú típà yẹn, wọ́n lè lò 300,000 lẹ́yọ̀kan. Ẹ́ ṣé bàbá ṣe ní kó kìíní ìmọ̀ nílé ẹ̀rọ mẹ́rin? Ìwọ ò mọ̀ ń pa ẹ̀. Ìgbà tó bá fi ṣe láàárín oṣù 6, nínú mẹ́rin yẹn ìkọ́ ọ̀dẹ̀ kọlẹ̀, wọ́n sọ pé kò ta kan kó fi tún mẹ́ta tó kù ṣe, ó lọ díẹ̀ díẹ̀ nìyẹn. Ó mọ̀ ń pa ẹ̀. Àwọn tí ń wa ọkọ̀ yẹn, bàbá ni wọ́n bẹ̀rù. Nígbà tí bàbá tó ní nǹkan ti kú, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ọmọ ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n lè pa 50,000, 10,000 ló fi jíṣẹ́. Ọba decide pé tó àmì àjọmọ́ ló kú. Ẹ̀yìn ẹ̀kú lọ́kọ̀. Ẹ̀lọ́ lọ, ẹ̀jọ́ lọ. Wọ́n ti lọ plan, ẹ̀lọ́ gbóyọ́ kan, àwọn kan bá dé, wọ́n ní kidnapper ni wọ́n. Wọ́n bá dé, gbogbo yín bá sá ẹ̀sán wọn gbó kálukú sá. Nígbà òdìjọ́ kẹta wọn kò bá sáà tó wá lọ láì ayọ́ ẹ̀yin ni ẹ máa lọ. Nígbà tó ní kó bá fi pé gbogbo típà yẹn ó dópin. Ó lè má jẹ́ pé intentionally ló fẹ́ mú gbogbo ogún yẹn, ṣùgbọ́n ò mọ̀ nípa ẹ̀. Àmọ́ tá bá ti pín ogún yẹn tán fún wá ní tiẹ̀, wọ́n wà á yan ẹni tó mọ̀ nípa típà kó máa bọ́ ọmọ kékeré yẹn mójútó. Àwọn tí wọ́n bá wá yàn yẹn, ẹ wá tún gbọ́ bọ́lọ̀ ṣe wọ́n mú tiwọn náà, ìyẹn láyà lábẹ́ka. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ áwòlìyá òlìyẹtí, áwòlìyá àìtàn, gbogbo ẹ̀yin tí wọ́n bá yàn pé kẹ́ ẹ máa bá wọn ọmọ òrukàn kéékèèké mójútó dúkìá wọn, ẹgbọ́n tọ́lọ́run bá sọ fún yín.
ولا تقربوا مال اليتيم.
Ọlọ́run bá ní ṣe dúkìá ọmọ òrukàn tán kó sábẹ́ yín yẹn, ẹ̀yin kọ́ lẹ ní.
ولا تقربوا مال اليتيم.
Ọlọ́run bá ní ẹ má súnmọ́ owó yẹn.
ولا تقربوا مال اليتيم.
Ọlọ́run ní ẹ má jẹ́ mọ ọwọ́ yín níbi owó yẹn, ẹ gbọ́dọ̀ súnmọ́ rárá, ẹ̀yin kọ́ lẹ ní.
ولا تقربوا مال اليتيم.
Dúkìá ọmọ òrukàn tán kó sábẹ́ yín yẹn, ẹ gbọ́dọ̀ débẹ̀, ẹ máa mójútó ni.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọ̀nà kan ṣoṣo ilá, àyàfi tó bá jẹ́ wípé ọ̀nà tó dára jùlọ lẹ́fẹ́ fi wọnú ẹ̀.
إلا بالتي هي أحسن.
Ọ̀nà wo lọ́lọ́wọ́ bá yọ̀ǹda? Ó náà ní kó ṣe pé ẹni pé owó ló pọ̀ jù, wọ́n lè máa mójútó owó bó ṣe rí yẹn. Owó yóò kàdí wípé yóò wà nílẹ̀ lásán, yóò máa lose value. Òun ni lápèjúwe 5 million ní nǹkan bí ọdún 3 sẹ́yìn síbi táwa yìí, kìí ṣe 5 million mọ́ lásìkò táwa. Àwọn kankan bẹ́ẹ̀ tó yẹ kó yé wa nípa owó ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá lówó, owó òwò ọ̀sẹ̀ kí ẹ lọ́mọ kó pamọ́, lọ́kàn kó pamọ́ síbi kan tí ì bá ṣe pé ẹni tó ń jẹ rìbá interest, owó òwò ọ̀sẹ̀ kó kó pamọ́, fi owó yẹn ṣe tí ó fi máa appreciate ní. Ọmọ òrukàn 5 million ló jẹ ní òkú bàbẹ́ ẹ̀, wọ́n wá kó sí sàkáání tí ẹ ọwá ọlọ́run ẹ máa sùn ẹ lọ kó sí bàbá. Ó ṣàbòsí fọ́mọ yẹn. Àyàfi tọ́lọ̀wọ́n bá ṣe níbí, ó náà ní pé owó yẹn ká ní o fẹ́ invest Owó yẹn lórúkọ ọmọ yẹn sínú business kan, òun wá ń bá fi ṣe business 5 million yẹn lọ́dọọdún, òun rí profit lápòjú 500,000. 500,000 yẹn náà, ọmọ yẹn lórí ìṣòwò lórí. Àmọ́ business yẹn, ká sọ wípé ìwọ gangan ló ń lọ fara ṣe nǹkan yẹn. Ó jẹ́ nìkan tó ṣe wípé owó orí ló ń ṣe. 5 million ọmọ yìí, owó síbi owó yìí yẹn, ó dẹ̀ mọ́ nípa òun yẹn dáadáa. Tó bá mọ̀ nípa ẹ̀, ọmọ náà owó yẹn, torí pé tó yẹn bá parẹ́, ọjọ́ ìgbésẹ̀. Tó bá mọ̀ nípa òun yẹn dáadáa, ó wá ń fi owó yẹn ṣòwò, ẹ wá rí profit 500,000. Ṣẹ̀ríà ó mú ìgbàláàyè wá wípé ìwọ náà lè mú share tiẹ̀ ń bẹ̀, share yìí tó ṣe déédéé pé partnership, ìwọ ná wàhálà, ọmọ yẹn ná owó, ó wàá yọ percentage ẹni tó bá ná wàhálà. Téèyàn bá ṣe partnership níbi business, déédéé ará àta tó bá ń da owó papọ̀, tó ná ara tí ò rówó ná, ìntara àta yẹn ó gbà, ìwọ̀nba yẹn náà ló yọ. Kódà tó bá tún fẹ́ yọ, ẹlẹ́rìí gbúdọ̀ wà, kó má jẹ́ pọ́ lọ mú jù tó yẹ kó mú lọ. Bí ṣẹ̀rí ọlọ́ ìyẹn nìkan ló lè fi mú bẹ̀. Tọ́lọ ń bá dẹ̀ sí ọlẹ́ni tó lówó lọ́wọ́, bọ́yẹ́wó tó fi ń ṣe business yẹn gan ó tó bí 50 million, 5 million ní tọ́mọ yẹn, Ọlọ́wọ́n bá ní kò mọ́ mú kankan bẹ̀, torí pọ́ lọ́rọ̀ kò lẹ̀ ní ọ́ mọ́ mú kankan bẹ̀. Ṣùgbọ́n tó wáyé pé wọ́n náà ò tiẹ̀ ní kankan, ká owó yọ ọmọ yẹn gan ní capital, wàhálà ara ni wọ́n ná, ó lè mú in tó ṣe déédéé pàṣẹ́ntéèjì wàhálà tí wọ́n ń ṣe yẹn. Ìyẹn nìkan Ọlọ́wọ́n bá fi sọ pé illa billati hiya ahsan.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọlọ́run wà máa bá mójútó lọ bẹ́ẹ̀.
إلا بالتي
Hatta yablugha ashudda.
حتى يبلغ أشده.
Títí tọ́mọ náà tí ó fi tójú bọ́. Nígbà ọba tójú bọ́ tán, tọ́kàn balẹ̀ pé kò lè sowó níṣekúṣe, ẹwà kó property bàbẹ́ ẹkò lè lọ́wọ́. Ọjọ́ ti lọ. Masala yìí ó yẹ ká tójú bọ́ dáadáa. Ìdí tó yẹ ká fi tójú bọ́ dáadáa ní pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ òrukàn nìyá ti jẹ. Ìdí tó yẹ ká fi tójú bọ́ dáadáa ni pé ẹlòmíì kò láníyàn bóun fẹ́ ṣàkóso fọ́mọ òrukàn, àmọ́ kò mọ òfin Ọlọ́run. Ìgbà tó rọ́ọ̀lù, gbogbo dúkìá ọmọ padà parun, ó wá ń kábàámọ̀. Agbúrò ọmọ báwọn Ọlọ́run ṣe ní ká áńdù dúkìá ọmọ òrukàn. Tá a bá fẹ́ áńdù ẹ̀, kí làwọn òfin tó rọ̀ mọ́? Gbogbo tá a wá ń sọ ní wẹ́rẹ́ yìí, ẹwù bàtà náà ti wá ànábì ti ṣàlàyé. Kò sí question kan láyé tó fẹ́ béèrè táà ní sọ pé wọ́n lọ bá ní sọ lórí ọ̀rọ̀. Kódà kọjá contemporary use lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ọmọ òrukàn yẹn, ẹgbà tọ́lọ́wọ́ bá sọ, ẹgbà tánẹ́bì sọ, ẹgbà táwọn afá kọ nínú tíra. Tíra mi ń bẹ tó ṣe wípé Kàfálàtul Aitam, Kàfálàtul Aitam ní tíra yẹn, ó lọ bí 10 volumes. Ẹyọ kan àfá kan ní ọkọ̀. Ká tó wá sọ àwọn pépà research tí wọ́n ti kọ nǹkan lérí ẹ̀, gbogbo tí wọ́n sì kọ yẹn kò ní jáde kúrò ní qala Allahu qala Rasul. Ọlọ́wọ́n bá sọ, Ọlọ́wọ́n ànábì wí, ẹwọ orí tọ́lọ́ sí wà mùsùlùmí. Kò sí tẹ́ fẹ́ sọ tọ́lọ́ tààtì ní provision nínú ẹ̀sìn. Ṣùgbọ́n gbà tó ṣe pàwọ́ ta lẹ̀sìn gan kò yé wa. Lókòdé Yorùbá sì ti mọ̀ èèyàn lè defend. So ìdí nìyẹn tó jẹ́ pé a gbọ́dọ̀ ní nínú àwọn ọmọ wa kí wọ́n ní mẹ́sìn yìí. Torí pé ní mẹ́sìn yẹn ni ò ní jẹ́ kẹ́sìn ó parẹ́ nínú ìdílé, ni ò ní jẹ́ kẹ́sìn ó parẹ́ nínú ìlú wa, ni ò ní jẹ́ kẹ́sìn ó parẹ́ láwùjọ wa. Bíjọba ò tiẹ̀ lò fi yẹn, tá bá lò nínú ilé wa, tá bá lò nínú fámìlì wa, tá bá lò láwùjọ wa, á ra àǹfààní ẹ̀. Pẹ̀lú Ọlọ́run níbi tá a ti dúró yìí, ibẹ̀ náà láti máa tẹ̀síwájú. Gbogbo táǹkà yìí, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú social vices, Tó ìpé ta bá lè mú gbogbo àwọn aburú àwùjọ yẹn kúrò, ọkàn wọn balẹ̀, agbègbè sí ayé fọkàn balẹ̀, ìgbésí ayé tó tò ní gbogbo èèyàn máa gbé. Kò ní sí pẹ́lẹ̀ kan fa burú sí ọ, ìwọ náà ní ronú aburú sọ́mọlàkejì. Ibi tá a ti lè rí oná nínú Al-Qur'an àti súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Abẹ́lẹ́wọ̀n bá ní tóbi rẹ̀ ní tá à ń gbọ́ yìí, ọlọ́mọṣẹ́ láwùjọ rẹ̀ ìbúlé wa lérí, kó fi rọ̀ wá lọ́rùn láti lè tẹ̀lé òfin Ọlọ́run, kó fi ìmọ̀ Ọlọ́run, ẹ̀sìn rẹ̀ kó fi yé wa, sísàmúlò rẹ̀ náà kó fi rọ̀ wá lọ́rùn, kó wá ṣàánú wa lórílẹ̀-èdè wa, láwùjọ wa, níbi òfin Ọlọ́run kọ́lọ̀ kó sọ nílọ ní gbogbo àgbáyé.
آمين. آمين.
Kọ́lọ̀ wọn bá kúnra wa mùsùlùmí lọ́wọ́, kọ́lọ̀ wọn bá kó kún wa lọ́wọ́ níbi àbòsí àwọn alábòsí lágbàáyé, torí gbogbo àwọn nǹkan yẹn náà, ọ̀rọ̀ yẹn ó nítumọ̀ láti pìlẹ̀ àti lòfin Ọlọ́run láyé kọ́ ló sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn kan bẹ nídìí kó má ṣe lò. Kódà ó kọjá lẹ́wù Nàìjíríà nìkan, torí pé wọ́n ní pé tá a bá lòfin Ọlọ́run láyé, àwọn òní ráwọn èèyàn jẹ́. Tá a bá lòfin Ọlọ́run láyé, àwọn òní mọ exploit àwọn èèyàn kan. Ayé sì nìyí, exploitation ni. Àwọn kan fẹ́ máa fìyà jẹ àwọn èèyàn. Mo ka ìwé kan nígbà tí mo wà fọ́sí mo sì fọ́sí ní library. Ìwé yẹn, wọ́n ní How Europe Enslaved Africa or Underdeveloped Africa. Ìwé yẹn ó tó báyìí. Bẹ́ẹ̀ báwo ẹ rí pé Africa underdeveloped country, under àwọn náà ní wáyé tí wọ́n fi sí Africa not developed country. Wọ́n ní àwa wà ní, wọ́n ní developed, developing, underdeveloped country. How Europe underdeveloped Africa lórúkọ wẹ́. Bẹ́ẹ̀ bá ka ìwé yẹn, èyí ó rí oríṣiríṣi kan. Tẹ́ bá wá kà, ẹ mọ̀ rí erípa nǹkan yẹn. Ókè Áfíríkà sì lè gan láì. Ìyẹn náà lèyí tó tún ṣẹlẹ̀ ní Middle East. Àbẹ́lọ́bẹ̀ yẹn, gbogbo aná fọ́lù tí ṣẹlẹ̀. Ẹ̀fẹ́ ẹja ó lè jẹ́ pé yàrá mi ló ti fẹ́ máa yìnbọn. Egbò ọ̀rẹ́ báyìí dà lọ lé tiẹ̀. Ó ní ìtẹ́lẹ́fà ọmọ ọmọ náà làárán sí náà ni. Ìgbà bá ka nǹkan mọ́ yín tẹ́ bá fẹ́ tá padà máa àwọn ará lẹ́yìn náà ní wọn bá. Gbogbo àwọn nǹkan ẹ ó ní tí wọ́n fẹ́ fààyàn bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọn ò ní nífẹ̀ẹ́ sí kí tọ́lọ́ Islam tó múlẹ̀ lágbàáyé. Walan tarda anka al-yahudu wala an-nasara hatta tattabi'a. Ṣùgbọ́n wọ́n máa sọ torí pé èyí tó burú jù pé ààrí lò yẹn ó fúyẹ́, ṣùgbọ́n ká mọ̀ mọ́ rárá, ìyẹn ló burú jù. Èyàn lè mọ̀ nǹkan kó má rí lò, ìjọ tó Ọlọ́run bá máa yẹ lílò wá tó bẹ́yẹn ti mọ̀, èyàn ó sì lò. Ṣùgbọ́n ẹ̀rí lò kò tún yé yín. Bá bá rí lò, ẹ̀wà já mọ́ kọ́ra wa kásà mọ̀ kalẹ̀. Ìyẹn ló fa èyí táwa ń sọ, ẹ jẹ́ ká mọ ẹ̀sìn wa kó yé wa dáadáa. Bí ṣe rí kò lè máa lọ bẹ́ẹ̀. Tó bá yá, tọ́lọ́wọ́ bá ní òkúrí. Ọlọ́wọ́ bá ní yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi.
والله متم نوره ولو كره الكافرون.
Pẹ̀lú ògo Ọlọ́run, lórí àyà yìí náà láti gbé tafsir lọ́la. Al-Qur'ani nìyẹn, èyí ò gbúdọ̀ kúrò ní ìgbésí ayé. Ìwé wo ló ń kà tó lè kó tó báyìí? Bó bá kàwé, ẹgbẹ́ engineering ló ṣe, ìwé engineering náà ló mọ̀. Ìbéèrè tó jọ engineering náà ló lè sọ. Ṣùgbọ́n Al-Qur'ani, ẹni tí wọ́n ń ka Qur'an, gbogbo nǹkan ló lè sọ̀rọ̀ lórí. Gbogbo nǹkan ní òye ọ tó gbogbo nǹkan lọ́wọ́ sọ síbẹ̀. Ìwọ tó ti ní kọ́pì Qur'an, kódà kó ṣe pé translated, lọ gbìyànjú kó ní kọ́pì translated copy sí Yorùbá abẹ́ẹ̀bù. Gbìyànjú kó ní kó máa kà á. Pàápàá jùlọ tọ́lọ́ bá wá ṣàánú ẹ̀ tó bá wá nímọ̀ tó tún gbèdè lágbá, ó tún wá gbádùn ẹ̀ láti gbàgbọ́ yìí Qur'an dáadáa. Kò yẹ kó bọ́ mọ́ mùsùlùmí lọ́wọ́. Kódà tafsir kìí ṣe ní Ramadan nìkan. Lọ́wọ́ jẹ́ pé mákàsí wa níbi ìṣe Ramadan nìkan láti tafsir. Gbogbo ọjọ́ Ramadan bá tún lọ tán, gbogbo àárọ̀ Friday, gbogbo àárọ̀ Saturday, bá a ṣe ń ṣe yìí, bá a ṣe máa ń ṣe náà tọ́dún kan tó fi parí. Qur'an àgbúdọ̀ máa kà ní gbogbo.
Láàfin lè mọ orí tọ́lọ́ sí fún àwọn mùsùlùmí. Ìwọ́n tó bá ti mọ Kùránì ká ló gbìyànjú, kò tí bọ́. Bàbá mi lẹ́yìn ìgbà tó wọ 50 years, 60 years, ó sì lọ kọ́ Kùránì, ó sì mọ̀ ká. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá kó ṣe wọ́n fẹ́ kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ká tó lọ síbi ìbéèrè rẹ̀gẹ̀dẹ̀ tó wà bí abára wa ṣàdéhùn pé ní ọjọ́ òní nínú oṣù Ramadan 1447 lẹ́sìn àmújọ kan báyìí náà wípé a fẹ́ ṣe lọ́ọ̀ṣì alábọ́ọ́dé láàrin ara wa. Eléyìí náà máa ń ṣe ìlú ayé àti sallallahu alaihi wasallam. Ànábì ó ní ó yá ẹwà dá sí tọ́lọ́. So eléyìí tó túmọ̀ sí wípé èyí tá a fẹ́ ṣe yìí kì í ṣe wípé pé a tó bá ti lè fi iye báyìí lẹ̀ ànígbà lọ́wọ́ rẹ̀. Rárá o. Iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀. Àwa la kàn fẹ́ kófà wípé èmi náà kópa níbi iṣẹ́ Ọlọ́run. Ó kéré ní ó pọ̀ ní èmi náà nípìn bẹ́ẹ̀. Ìta fẹ́ jàǹfààní nìyẹn. Ṣùgbọ́n pé ṣé tí Ọlọ́run yóò jẹ́ àmúṣẹ àbí òní jàmúṣẹ, gbàgbé ẹ̀, Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀. Mo bí Ọlọ́run bá àti ní àtẹ̀yìn ó lò wá ní sábà bí káwa náà nípìn níbi iṣẹ́ Ọlọ́run. Ibi tíṣẹ́ mọ́sálásí ìdé bá a ṣe ń ṣe náà nìyó èmi tẹ̀lé, èjì tẹ̀lé, èmi tẹ̀lé, èjì tẹ̀lé. A sì ní pláàni tó ga. Lẹ́sìn gbogbo tá à ń ṣe ń bí a ṣe nǹkan gbẹ̀gbẹ̀ rárá sí mọ́sálásí. Gbẹ̀yìn ìjọba bá manage, ọkùnrin à manage. Èyí tá a bá lè ṣe á ṣe, èyí tá a bá ti ṣe àfìsílẹ̀. Oníṣẹ́ tá à ń ṣe. Iṣẹ́ tí orí táìsì tá a jókòó sí, abẹ́ táìsì yìí, àwọn wáyà kan bẹ tá a rọ̀mù kọjá lábẹ́ wáyà, lábẹ́ táìsì tá a jókòó lé yìí, tán bá ṣì hàn ọ́, ẹ̀rọ lọ́wọ́ bọ̀. Owó àwọn wáyà yẹn nìkan gan ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mọ́sálásí. Ṣùgbọ́n a mọ̀ọ́mọ̀ fi síbẹ̀ torí àwọn nǹkan tá a fẹ́ ṣe lọ́jọ́ iwájú tí ò ní ní ìdìpásẹ̀ tí wọ́n wúlẹ̀ mọ́, a kàn máa fà wáyà jáde. Mọ́sálásí òun náà ní ilé gbogbo mùmí ní olùbẹ̀rẹ̀ ọlọ́. A gbọ́dọ̀ tún ṣe kó dáa ju ilé dàgbẹ́ lọ. Kẹ́mi wá lè máa fà síbẹ̀. Ṣèdí ìtò jẹ́ pé tọ́lọ́ bá fi wọn kálukú náà lọ́wọ́, ẹ jẹ́ ká kúkú dá sí. Kìí ṣe pé bá pọlísì àkànlá lọ bá, kìí ṣe pé ẹja kọ lẹ́tà sórílẹ̀-èdè kan lọ́gbọ́ wá rárá. Ẹni tẹ̀rẹ̀ èjì tẹ̀rẹ̀ yẹn náà lọ́lọ́run bá ń sọ di púpọ̀ láàrin ara wa. Bá a ṣe ń sọ yìí náà, àwọn tí ń dá sí, Ọlọ́run bá ní kọ́ máa dá sí. Àwọn tá a jókòó yìí náà, àwọn náà ń dá sí, gbogbo ara lájọ ń dá sí. Ṣètọ́lọ́run bá fi mú kálukú wa lọ́wọ́, ẹ jẹ́ ká ló lè ká dá sí lónìí. Torí pé tó bá di weekend tó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wá ti máa lọ ìtìká. So èyí tá a bá ti ṣe lónìí náà, a mọ̀ pé ní Ramadan 1447 wọn bá tá a tún rí ìta tó fi ṣe lélẹ̀, kọ́lọ́wọ́ bá kí ó rẹ̀ kọ̀ọ̀kan wa lọ́rùn, ó sì fi àlùbáríkà sí. Ẹni tó bá fẹ́ ànáǹsì tó fẹ́ fi sílẹ̀ pé ọ̀dà mo fún yín ní iye báyìí, ọlọ́wọ́ bá yóò gbà lẹ́sìn. Ẹni tó announce, àti ní àkáǹtì fún mọ́sálásí, ẹ bá gbé ó yẹ kẹ́ ẹ display rẹ̀. Náà yìí jẹ́ kó wà ní lórí screen gan. Ẹ̀ha so ká gbé eléyìí. Ó bá àwọn torí pé anígbàgbọ́ wípé àwọn tí Ọlọ́run ní kí wọ́n mọ láǹfààní àti gbọ́ wa láti ta ló ń kà wọ́n ju àwọn àtàlókò lọ. Wọ́n jù wá. Bọ́lá sì ti máa ń ṣiṣẹ́ rẹ̀ ní bàbá ń sọ̀rọ̀ lábẹ́lé ibikíbi tọ́lọ̀ bá fẹ́ mọ̀rọ̀ yẹn bí kódà gbà tí ò sí social media Ọlọ́run bọ́ yẹn. A máa sọ̀rọ̀ Imam Nawawi, ṣé Imam Nawawi dé Nàìjíríà? Ìmọ̀ rẹ̀ ó dé Nàìjíríà. Sheikh Bin Baz alayhi rahmatullah wọn ò dé Nàìjíríà, kò social media. Ìmọ̀ wọn kò sí WhatsApp, kò sí gbàgbọ́sá, kò sí Facebook. Ṣùgbọ́n gbà náà ìmọ̀ wọn dé Nàìjíríà. Sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala ó lò ó eléyìí sábà ní dáadáa fẹ́ kọ̀ọ̀kan wa. Àkáǹtì yẹn mẹ́ta ni, èyí tó jẹ́ ti mosque project òun là ń gba owó sí 0519934459, GT Bank, Darussunnah Islamic Foundation Mosque. Kò sí ẹgbẹ́ yẹn fílẹ̀ tó kéré jù.
Kọ̀dẹ̀ sí iye tó fílẹ̀ tó pọ̀ ká tí bá fún wọn ní bí 100 million sí, ṣé kò sí pọ̀ ju tábẹ́ lò lọ? Pẹ̀lú ògbọ́n Ọlọ́run kò tún ní tó. Iṣẹ́ táwa ń ṣe bí torí pé níta fẹ́ ṣe sáàyè kó ṣe wípé central AC tí ó wà ní mọ́sálásí, kó ṣe pé ẹgbẹ̀ẹ̀gbẹ́ ta wá dúró sí, omi gbígbóná, omi tútù, pé o fẹ́ mú mi tó wọ́n, o fẹ́ mú tó gbóná, yóò wà bẹ́ẹ̀. Inshallah ta'ala. Tí ò bá yẹ tí ẹ̀ bá jáde, èèyàn mọ̀ pé mọ́sálásí kọjá kákàsí túẹ́túẹ́. Kọ́dà kọ́lẹ́ níbi tí ilẹ̀ ti wà dáadáa ni ó yẹ kí recreation center, amusement park táwọn ọmọ kéékèèké ti lè máa ṣeré yóò wà. Èyí tó máa bí ó fi máa sáré káàkiri kìíní kan, kọ́dà field táwọn ọmọ ti lè máa gbá bọ́ọ̀lù, wọ́n máa ṣeré lágbègbè mọ́sálásí, èyí tó fi lọ kọ́rẹ̀kọ́rẹ̀ tí bọ́ọ̀lù ló fẹ́ gbá, field wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí náà. Nígbà bá sábà bọ́ọ̀lù fẹ́ pè ó tọ́jú bọ́ọ̀lù, wọ́n wà kí ọ. Ní mọ́sálásí bẹ́ẹ̀ bá ti jáde, àwọn kan bẹ tí wọ́n ṣe ṣàwámà, àwọn kan súyà, àwọn tó ń tó fẹ́ rà, mọ́ọ̀lù ó wà bẹ́ẹ̀. Ẹlòmí eléyìí tí káàkiri ń dá, tó bá di Friday, máa fẹ́ ká lọ sí shopping. Tó ní wọ́n bá ti ní wà tán, mọ́ọ̀lù wà ní ẹ̀gbẹ́ mọ́sálásí, kò sí tó fẹ́ rà tí ó sì fẹ́. Ọ̀rọ̀ mọ́sálásí ti kọjá pé ẹ̀kàdé agbági papọ̀. Ayé ti lajú kọjá káwọn mọ́sálásí bá ti gbà ẹ̀mí èèyàn bíi márùn-ún, wọ́n sì ra aṣọ tó kan sókè, ẹ̀kan wá bí ẹbí àpà. Rárá, ilé náà ń gbé sá síbẹ̀. Ìdí ẹ̀ pé kò sí iye owó kan tó ọ̀gá ní dá sí àwọn dá sí. Ṣùgbọ́n pé owó kan wá kò gbá owó ìjù wọn lọ, ló bá a jọ kúrò yìí. Àlówó lọ́wọ́, ṣùgbọ́n kò sí owó kankan tó tóbi lójú àwọn ẹ̀rọ. Bọ́ bá ti gbé ibi tí owó yìí ó bá lọ, ó ti wà lẹ̀. Tó bá di ẹ̀yọ̀ ọ̀sẹ̀ kan wá gbọ́ alẹ́ lọ́dọ̀ mílíọ̀nù yẹn yóò ti tán. Bí ìpínlẹ̀ kọ́dà kó jù bẹ́ẹ̀, kò lè pọ́sẹ̀ kan. So lè tó kò síbi kan láàrin tọ́lọ̀ ní òun náà. So gbogbo ẹnikẹ́ni tó bá ní nǹkan sójú ọ̀nà lọ, ó rí ara rẹ̀ ló ná fún kọ́lọ́wọ́n bá kí gbogbo àsìkò dáadáa, pàápàá jùlọ ní ọjọ́ 10 kan yìí nínú oṣù Ramadan ká tún wáyé. Ẹ jẹ́ ká tọrọ ẹjọ́ sójú ọ̀nà Ọlọ́run lára tó kọ́ wà bẹ́ẹ̀. Níta bá lágbára nísìn, ẹ jẹ́ ká ṣe. Ẹni tí ò bá sì lágbára nísìn, mú àkáǹtì rẹ lọ́wọ́ kí Ramadan tó parí, tọ́lọ̀ bá fún ọ náà lágbára, ìwọ náà fi dá sí. Kò wá sí tó kéré jù, kò sí tó pọ̀. Ọlọ́run wa kó bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wa lásìkò. Ọlọ́run kó sì bá wa tún àníyàn wa ṣe, kó bá níjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Sallallahu alaihi wasallam. Àwọn aláwọ̀ sì fẹ́ máa fi tiwa sílẹ̀, àwọn wọn ó gbà. Kọ́lọ́run bá kí ó fi sínú òṣùwọ̀n iṣẹ́ olóore wa.
Mo rò pé bí yẹn ṣe ń lọ lọ́wọ́, á wo ìbéèrè tí wọ́n kọ síwájú bí. Oníbéèrè sọ wípé wọ́n lẹ́ni tí kẹ̀lẹ̀bẹ̀ tó wà lọ́dọ̀ fún rẹ̀, níbi tó wà kò láǹfààní láti lè tú. Ṣé tó bá gbé kẹ̀lẹ̀bẹ̀ yẹn, ṣé kò bá àwẹ̀ rẹ̀ jẹ́? Ọ̀rọ̀ àwọn àfáà lórí ọ̀rọ̀ kẹ̀lẹ̀bẹ̀ ó lágbára púpọ̀. Ìtọ́ ó yàtọ̀ sí kẹ̀lẹ̀bẹ̀. Ẹnu wa bọ́lọ̀ ti dá ẹnu, títọ́ bá gbẹ́mẹ̀ wàhálà méjì. Ìtọ́ yẹn bí nǹkan tó lọ fi gírísì ẹnu ni. Ẹ fi rí bẹ́ẹ̀ tí ebi bá pa á, tí ò mumi, tí ò jẹun fún ìjọ mẹ́ta, ìtẹ́ àkọ́kọ́ ni pé ìtọ́ ẹnu rẹ̀ ó gbẹ, ọ̀nà fún rẹ̀ ó máa gbẹ. Àwọn ìwádìí fi rinlẹ̀ pé bí Yorùbá mú mi fọ́jọ́ mẹ́ta, ó súnmọ́ kí yòókù. Ìtọ́ àtẹnu òfìgbà kan mọ́jọjọ wà papọ̀. Ṣùgbọ́n kẹ̀lẹ̀bẹ̀, ìwọ ló fà á, ìwọ ló fa kẹ̀lẹ̀bẹ̀ wá. Bí ìgbà tí èèyàn máa fa èébì, ẹni tó fa èébì fún rẹ̀ tó fẹ́ kó àwẹ̀ rẹ̀ já. Ṣùgbọ́n ẹni tí èébì sàdédé gbé lójijì, àwẹ̀ rẹ̀. Ìyẹn ló fà táwọn afá àjọ pé kẹ̀lẹ̀bẹ̀ kí túgbẹ̀mí èyí tó kún ọ̀rọ̀ àwọn afá ní àwẹ̀ ni ẹja. Wọ́n wá sọ àdáyẹn pé Tí kẹ̀lẹ̀bẹ̀ yìí tí kìí ṣe pé deliberately lẹ́ni ẹgbẹ́ kẹ̀lẹ̀bẹ̀ ẹni ó kà ṣèṣì, wọ́n ní kò sí láì fẹ́. Irú ẹ̀ tó wá béèrè wípé ẹni tí ó gbààwẹ̀ tó wá ha kẹ̀lẹ̀bẹ̀ lọ́nà fún, tó wá ní ibi tó wà àti lọ tú dànù ó ṣòro, ní ò gbà ọ̀rọ̀ yẹn. Ọ wà nínú gbogbo àti ìtọ̀ ń pọ̀, ìgbẹ́ ń pọ̀, tọ́sọ̀ wípé àti lè lọ́tọ̀ ó ṣòro, ọlọ́tọ̀ ni. So ọ wà áyì láti tú kẹ̀lẹ̀bẹ̀ rẹ̀, ó fi sípò bíbà tí ọ̀gbọ́n yẹn àbí bẹ́ẹ̀ pọ̀ ní ó lọ tú kẹ̀lẹ̀bẹ̀ rẹ̀, ó lọ tú dànù. Nítorí pé ọ̀rọ̀ àwọn afá lórí ọ̀rọ̀ kẹ̀lẹ̀bẹ̀ lórí jíjáwẹ̀, ọ̀rọ̀ tó lágbára ní Ọlọ́run sọ àwọn. Wọ́n ní mọ́sálásí tí àwọn ọlọ́mọdé tí wọ́n kọ́ sáré kírun bẹ́ẹ̀ ni a lè kírun tó bá ti kọjú sí kíbla dáadáa, ṣùgbọ́n àìkírun lẹ́yìn ọlọ́mọdé amadist tó di àìkírun lẹ́yìn. Pàápàá jùlọ àwọn tá a bá mọ̀ pé wọ́n ní àdìsọ́kàn pé Ghulam Ahmad ànábì Ọlọ́run. Èèyàn lè jẹ́ Ahmadist kó má nígbàgbọ́ yẹn. O lè jẹ́ Ahmadist kó má gbà pé, kó gbà pé Ànábì Ìsá alayhi salatu wassalam pé kò tí kú. Ṣùgbọ́n tó bá láwọn àdìsọ́kàn wípé gbogbo àyà kan nínú Al-Qur'an Ghulam Ahmad lọ́n tọ́ka sí, ẹni tó mọ ìtumọ̀ Qur'an jù lẹ́yìn àti Muhammad sallallahu alaihi wasallam Ghulam Ahmad, ẹni tí Ọlọ́run gbé dìde ní ọwọ́ kẹyìn ayé tí ó liberate gbogbo ayé, Ghulam Ahmad. Òun náà ni Isa, Jesus Christ tí ń padà bọ̀, Ghulam Ahmad náà. Ànábì Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run. Ó sì gbà wípé Ọlọ́run tún fún níwèé lẹ́yìn Quran, Ọlọ́run tún fún náà níwèé mi. Tọ́jú gbogbo gbàgbọ́ yìí tó o bá jẹ́ Ahmadist, tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀ nínú ẹ̀mí ẹ̀, àlékè lẹ́yìn kékeré ní ọ̀. Àmọ́ tó jẹ́ Ahmadist tó believe nínú gbogbo nǹkan yẹn, bóyá pọ̀ fún àti pé bàbá rẹ̀ Ahmadist, school Ahmadiyya school ló lọ, ibẹ̀ lọ ló yùsì mọ́, tó o dẹ̀ believe gbogbo nǹkan yẹn, ẹnu ẹgbẹ́ kan ò gbà láti pẹ̀lú kékeré tó ti yé. Ṣèbí ẹ̀tọ́ ẹgbẹ́ mọ́sálásí Ahmadist, Ọlọ́run ló ní mọ́sálásí tó bá ti kọjú sí kíbla àkèrè bẹ̀. Ṣùgbọ́n ẹni tó fẹ́ kírun fún wa, tá a bá confirm wípé gbogbo tá à ń sọ yìí ó gbàgbọ́, mọ́tò lẹ́yìn. Ṣùgbọ́n tó bá mọ̀ pé kò believe nínú kí ni ẹ̀ kírun lẹ́yìn rẹ̀ tó ti yé. Hádà wallahu ta'ala. Wọ́n ní obìnrin tó ń ṣe opó, ó gbé ilé opó fún ọkọ rẹ̀ tó jáde láyé, ó ń ṣe ìdájú ọfà. Ṣé tó bá ní ṣọ́ọ̀bù níwájú ta tó lè máa tajà? Wọ́n fẹ́ ra mílíkì òkúta dáadáa, ó lè tajà dáadáa. Wọn ò sọ pé opó ò ní rí oòrùn rárá. Nígbà tí èdè kò ló kọ́kọ́. Ìtànpè lóko ni wípé kò ní máa múra ó ṣọ̀ṣọ́, wọ́n wá jáde níbo lẹ́ ń lọ, abẹ́ lọ ṣe wedding kan lẹ́kọ̀ọ́, abẹ́ lọ ṣe kíní kan kò máa ṣe. Ṣùgbọ́n ó wà nílé, ó jáde síwájú, ó kí àwọn èèyàn níta, ó jáde. Tó ìyẹn ò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ìṣe pé kò lè jáde síta, ìṣe pé kò lè róòrùn ilé ládùúgbò, kò lè kò lè kíyàn. Ṣùgbọ́n ó wá múra wọn ní ibo lẹ́ ń lọ, wọn ní abẹ́ lọ sí náwó kan ní ẹ̀yìn àpáta ni. Rárá, kò sáyè fún títí tí ó fi parí ìdá tó bá ní ṣọ́ọ̀bù tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ tó wá bèèrè pé abẹ́rẹ́ tí ò bá rẹ́ni tí ò bá ta, kó jáde kó ta ọjà rẹ̀, kó sì gbowó rẹ̀. Ẹni tó béèrè béèrè ló fẹ́ gba ọkọ̀ béèrè náà torí pé wọ́n lá sọ wípé ẹni tí ó bá pààyàn níjọ́gbọ́dà kẹyàmá, ẹni tó pààyàn yóò wà bá ipò ló pààyàn. Bó lẹ́tọ́ yẹ pé ó ṣèèsì pààyàn ni, ẹni tó bá ṣèèsì bí wọ́n ṣe tó yóò bọ́, tí ó bá ti lágbára rẹ̀ yóò bọ́ alẹ́. Àwọn ti darúgbó, bàbá arúgbó tó ń dráìfù lọ, Lọ kán wá jánà bá. Bàbá yẹn sọ sanwó ẹ̀mí, wọ́n tún wá ní kó gbà wọ̀. Inú Ramadan nǹkan kò lè gbà. Irú ẹni yẹn yóò bọ́ yẹn 60. So irú ẹni béèrè tí wọ́n béèrè lánàá wípé bàbá tí yẹn kò mọ̀mọ̀ kò lẹ́sẹ̀, àmọ́ yóò bọ́ pẹ̀lú ọ̀sẹ̀rù, yóò gbà wọ̀ gẹ́gẹ́ bá ti sọ lánàá, yóò gbà wọ̀. Tó bá ṣe pé bàbá yẹn náà Ramadan nìkan kò lè gbà, yóò bọ́ aláìní. So bí tó bá rí lọ́gbọ̀dà kìíyàmá, Ọlọ́run ní bí gbogbo ẹ tó bá ṣe sí tó dẹ̀ ti ṣe àwọn tó yẹ kó ṣe láyé, Ọlọ́run ní bí léèrè. Rárá wọn. Now, one, two, three, four, five. Now,
Àwọn àlejò wọn ti bá.
One sọ.
Ìbéèrè ní àkọ́kọ́ sà.
Now.
Ẹni tó gba dráìvà, àgbàlagbà ni. Wọ́n wá lọ, dráìvà ẹ̀ wá pààyàn. Yóò náà dẹ̀ wà nínú mọ́tò. Ta ló máa tánràn? Ṣé dráìvà ni àbí ẹni tí ó gbà sí dráìvà? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó mọ̀ọ́mọ̀ bóyá lásìkò òṣèlú wọ́n ní kó lọ pààyàn. Ó dẹ̀ tó wá bí ẹni ọdẹ yìí kan pa. Àwọn tó wá ní ẹni tí wọ́n pa wá láwọn máa gbẹ̀san, bọ̀ tí wọ́n lè kojú ẹni yẹn. Wọ́n láwọn àfi tóun náà bá tó bá kú. Wọ́n wá sí lágbára àti lọ kojú ẹ̀ láti pa. Wọ́n wá rìn ìrìn táwọn bàbá wa àtijọ́ máa ń rìn.
Wọ́n
Wọ́n wá pè pa.
Òkè.
Ṣé ṣẹ̀rí àwọn
Náà, Ọlọ́run àṣẹ lẹ́sẹ̀ dáadáa. Àkọ́kọ́, ẹ tó wà ní ọkọ̀ tó jẹ́ yónà tí dírẹ́bà wá sáré, ká sọ pé kò sáré gan, mistakenly tó bá pààyàn, dírẹ́bà ló pààyàn, kìí ṣe ónà tó ti dírẹ́bà ló pa akálàṣe. Tó bá dáa sí the owner, the owner lè bá tó bá náà fẹ́ gbowó ẹ̀, the owner lè ẹ̀rù láti sanwó. Àbí the owner gangan ní sọ pé mo ti pẹ́ eré burúkú máa sọ pé ọ̀gá àdúgbò la àwọn ọmọ máa kò gbọ́n eré. Tí ó bá rí bẹ́ẹ̀, tọ́mọ bá sájánà lẹ́bàá wa pọ̀ mọ́ owó ẹ̀ lórí ọmọ yìí tó ti àjọ pín òun lára àwọn méjì, torí pé lẹ́bàá yẹn ló ti àwọn ìdí ó náà ló ti láti ṣe àádọ́ wọn lọ́wọ́ ẹni tí ó pa èèyàn tí wọ́n fẹ́ pa padà, tí wọ́n rí pé ẹni tó tóbi ní àwọn olè pa. Tí ẹ rí pípa èèyàn padà yẹn, kìí ṣe èèyàn lè take law into your hand nínú ṣẹ̀ríà. Ẹ lọ sọ fún òfin, wọ́n wà dájọ́ ilé ẹjọ́ ló lọ pa òun padà. So kìí ṣe pé àwọn kan ní ká sọ bá fẹ́ pa tó bá lè pa alẹ́tayọ àlà táwọn fẹ́ pa. So lákòókò ẹni sì irú ẹni tí ó jẹ̀bi lóòótọ́, ṣùgbọ́n àlágbára kò sí ilé ẹjọ́, bá gbé ilé ẹjọ́ ẹjọ́ gan yóò wí. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ yóò ní máa gbé mi lọ kóòtù. Kò sí kẹ́ ẹ tó dé kóòtù, àwọn lọ́ọ̀yà rẹ̀ tẹ́ pàdé, ẹ sọ pé ẹ̀ ṣe kéèsì lọ tipalẹ̀ fún lọ́ọ̀yà kan wá. Lọ́ọ̀yà yín gan ẹ̀ẹ̀mẹ́rin ọ̀kadà rẹ̀ dákú lọ́nà kó tó dé kóòtù, ó lè dé kóòtù. Ṣùgbọ́n àwọn SAN bíi 15 láti jókòó zero kí lẹ bá dé ẹ kéèsì rẹ̀ jẹ́ ẹ̀yà fílẹ̀. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Sórú ẹni yẹn lẹ́ni yẹn kì í ṣe ẹni tẹ́lẹ̀ gbé lọ́lẹ́ ẹjọ́. Àwọn ọ̀gá bọ́ bá rí bá oníbà àti máa ṣe. Wọ́n wá lọ lu ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n wá pè pa. Ọlọ́run fàlà yóò sí òkú kọ́ọ̀tì. Ara fàlà yóò kọ́ọ̀tì. Ẹ má torí pé ẹ fẹ́ gbẹ̀san kẹ́ ẹ lu ọ̀nà tọ́lọ̀ fẹ́ náà. Torí pé ọ̀nà tẹ́ ẹ lọ lù yẹn, ọ̀nà tọ́lọ̀ wọ̀ ló sí. Al-isti'anatu bil-jinni wash-shayatin. Agbára àlùjànnú, ẹ̀mí òkùnkùn ni wọ́n lò yẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá lẹ̀ ń lo ìlànà yẹn, kèfèrí lọ́lọ́run bá pè wọ́n.
Ọlọ́run sì ní wà láyé fílẹ̀ sáàhìrù àìfẹ́ kàtàkàtà lórí ẹ̀tọ́ ilẹ̀ fẹ́ jà ní ẹ̀tọ́ lọ́gbọ̀nà tí kò tọ́. So kò lẹ́tọ̀ ẹ fi lẹ̀. Ìgbà wo ni òní kú? Bẹ́ẹ̀ bá ṣe dúró náà padà. Nígbà tí òní kú náà padà. Ẹ fi lẹ̀, ẹ fọ̀rọ̀ yẹn sọ́dọ̀ Ọlọ́run, ẹ mẹ́jọ bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi lẹ̀. Ọlọ́run kó ló dájọ́ rẹ̀ lórí. Bó pẹ́ bóyá òun ló padà fẹ́lẹ̀ yóò lọ pàdé níbẹ̀ yẹn, kò lè kó sáà lẹ́yìn lọ́wájú Ọlọ́run èyí ló kù. So ká má lo ọ̀nà àwọn láti gbìjà ara wa. Hádà wallahu ta'ala. Number two.
Jazakumullahu khairan. Ǹjẹ́ kíyàn máa lo translation Quran, ṣé ó múyàn wà independent of àlàyé àwọn àfáà?
Kéèyàn máa lo translation Quran, ó kàn fẹ́ bring èèyàn closer to the meaning, general idea, understanding òun ni. Kì í ṣe pé kéèyàn wá sọ wípé òun ti mọ oyún ògbé nínú kára wọn nípa ìtumọ̀ Quran. Ṣe rí èdè Lárúbáwá yẹn, èèyàn lè fi gbọ́ yí dáadáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lọ́nà ká àbọ́nà ní fún kíkà èèyàn láǹfààní téèyàn bá ka translate, èèyàn á ní general knowledge nípa nǹkan yẹn, èyí tó lò ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kọ́ wá sọ̀rọ̀ ààrẹ dàfá gbà orí rédíò, ó wá ní tí Ọlọ́run sọ ní Quran, ẹ Olúwa sì sọ wípé nígbà náà ni àwọn ń tẹ̀lé jẹ́ o, ìtẹ̀rẹ̀ àwọn kan ṣe bẹ́ẹ̀ o. Tó kò sí èèwọ̀, o lè ṣe lọ́kọ̀ lọ́kọ̀, tó bá ti kọ́ ìwọ́n náà máa ṣe. Ṣùgbọ́n ìdí èèyàn bá mọ̀ àkéèyàn máa kà á. Àwọn barista wọ́n mọ̀ pẹ̀lú àwọn learned abẹ́ẹ̀kọ́. Ẹni tó ṣe English language literary studies yóò mọ̀ fi barista rẹ̀ ìwọ̀ ṣebí English lẹ̀ yí lọ́rùn, àwa tá a ní èdè lélẹ̀. Lọ́yà náà mọ̀ òwe ẹ bẹ́ẹ̀ ni o lè mọ English, ṣùgbọ́n linguistic application and implication lórí law, lọ́yà lè bọ́ ọjọ́ professor English language, kí lọ́yà kan parí ní law school, yóò máa sọ àwọn application comma fún ọ, implication nǹkan kan yóò sọ fún ọ, torí pé field rẹ̀ ni. Tí barrister, tí professor English language bá fẹ́ sọ pé kí lọ́yà gbẹnu sọ̀hún, ìwọ náà lọ ṣe lọ papọ̀ mọ́ language tó ṣe, ìwọ máa tún jiná ju lọ́yà lọ tí ó ṣe English lọ. Ṣùgbọ́n kọ́ wá gbọ́dọ̀ English rẹ kó o ní lọ́yà ìṣe lẹ́nẹ̀jì, àwọn tẹ̀lé jẹ́ ní torí pé nípa òfin òun mọ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn. Tó bá kà ní Yorùbá àbọ̀kà ní English, yóò fún ọ ní general idea lóòótọ́ for your own personal benefits. Ṣùgbọ́n má bọ́ síta ipò máa ṣe wá sí pẹ̀lú ẹ̀, àbó máa fi mú ìdájọ́ wá kọ́ wa lọ́yẹ́ máa béèrè kí máa sọ fún yín. I could remember I read it in the Quran, according to chapter Surah 2, Surah 2, Surah 2. Sí àgbàgbé transliteration? So kò ní lè pé kíní yẹn dáadáa. So ẹlòmíì wà passionate, ṣùgbọ́n fi ìmọ̀ kún. Tí ẹ bá wà passionate lórí nǹkan, kéèyàn fi mọ̀ lẹ́kùn rẹ̀ sí sílẹ̀ fẹ́ anybody. Kò sẹ́ni tó lè dàgbà. Kódà tí wọ́n bá gbájúmọ̀ tó tún lè gúdù àwọn tó ti wà bẹ̀rẹ̀ sòsì. Ṣùgbọ́n kó o má fẹ́ kẹ́kọ̀ọ́, kó o sì fẹ́ mọ pàrẹ́jì ara rẹ bí àfa àgbà, àwọn tẹ̀lé ìjọ tó àbùkù bá ti kọ́ tí ẹ tiẹ̀ ní Kùránì, àwọn olólèwù ẹ̀kọ́ lè ṣe public lecture, àwọn lè ní kó wá discuss nǹkan kìíní kan, ẹni kan Islamic perspective. O lè ka one or two things tó bá sì lè gbé kalẹ̀ dáadáa, you make your presentation, yóò sì wà appealing sáwọn yẹn. Ṣùgbọ́n ẹ bọ́ síta, ẹ máa ṣe tafsir Qur'an, ẹ wá máa sọ tọ́lọ̀ ń sọ fún wa, ó léwu, ó léwu púpọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ ṣàlùwà náà wà ló sọ̀rọ̀.
Nínú àwọn lẹ́kṣọ̀ yìí kan tó ti pẹ́,
Ṣé mo lè rántí? Náà.
So nígbà yẹn ẹ sọ̀rọ̀ nípa ẹnìkan tí bóyá ó fẹ́ mú ìfẹsẹ̀ tó lo ìyá tó tí ẹnìkan jáde tó wà lẹ́nu yẹn.
Náà.
Náà ó dé.
Àwọn ọ̀rẹ́ tó hijab.
Náà.
Ó ìtọ́dún mélòó ní sí?
1998.
1990. Àbọ̀ àdúgbò yìí sọ̀rọ̀ sí ẹlẹ́kọ̀ọ́ tó 1998. 99 to year 2000. So ẹ̀rí tí mo sọ topic lecture bẹ́ẹ̀ sọ. So how that of hijab, the return of hijab, òní. Bẹ́ẹ̀ ni, Ànábì sallallahu alaihi wasallam, bàtà nàbí wà ní Madina, wọ́n ní Madina. Tọ́lọ̀ ń sọ àyà hijab kalẹ̀. Tọ́lọ̀ ń sọ àyà hijab kalẹ̀. Ṣé rí àwọn Yahudi? Wọ́n fẹ́ máa fi hijab ṣàwẹ́wà. Wọ́n fẹ́ máa fi àwọn obìnrin ṣe yẹ̀yẹ́. Obìnrin yẹn wá wọ jẹ̀lbáàbù. Jẹ̀lbáàbù rẹ̀ yẹn balẹ̀. Ìgbà tó wá jókòó, Yahudi yẹn wá lọ gbókùtà lébi aṣọ. Ṣùgbọ́n obìnrin yẹn ṣe dìde, òkúta yẹn fa aṣọ yẹn kàn bọ́ lọ́rùn ẹ̀. Ní tó ṣẹlẹ̀ ní tí ẹnìkan ní mùsùlùmí dí pẹ̀lú ẹ̀. Ìdá kí ẹnì èèyàn dí pẹ̀lú èèyàn báyẹn kẹ́lẹ̀ ẹni wá bọ́ sáàsọ pé ó pààyàn. Nínú ṣẹ̀ríà Islam, Ọlọ́run bá sọ pé illa bil haqq. Ẹni tí ẹ̀mí rẹ̀ bá bọ́ lọ́wọ́ rẹ̀ látara pé ó fẹ́ dìfẹ́ǹdì ẹ̀mí tiẹ̀ lẹ́mí tiẹ̀ fi bọ́. Lákòókò oníṣẹ́ ó gbébọn, ó nà lọ sọ. Ọláǹfààní àti bàbá lọ́wọ́ rẹ̀ kò sí pa. Nínú ìṣẹ̀lẹ̀ Islam kò pààyàn, ó dìfẹ́ǹdì ara rẹ̀. Ẹni tí ó fẹ́ yẹ̀yẹ́ ẹnìkan, tó fẹ́ gbẹ̀mí ẹnìkan, tó stop ẹ̀ láti má rí nǹkan ṣe nínú process ẹlẹ́mìí tí ẹ̀ náà bọ́, kò sí láì bọ́, kò sí láì. Then in tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ ẹ̀sìn yẹn, àwọn ìdájọ́ kan bẹ nígbà tẹ́sí kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ṣe wípé ànábì wà bẹ, tí wọ́n bá ṣe nǹkan kan tí ò dá, ànábì ó sọ pé jẹ́ ṣe yóò dá. Ṣùgbọ́n ìjọba ìtànàbí sáré tí ó sọ̀rọ̀ lórí ajẹ́kó wọlé náà nígbà yìí. Ṣùgbọ́n nísìnyí, bóyá ẹnìkan kan fa ìjáàbù obìnrin, ọkàn kú lọ́bẹ̀ ìrọ̀ rárá, iṣẹ́ rẹ̀ ló ṣe bọ́ bá ṣe lọ àìláwọ̀. Ṣùgbọ́n ìtò ṣẹlẹ̀ ní lójú ayé àtúnṣe ànábì bẹ́ẹ̀ kákẹ́ lórí ẹ̀, ajẹ́ pé Ọlọ́run fọwọ́ sí. Ṣàlàyé nìyẹn ní ṣókí lórí ẹwà láti nínú àwọn ìjà òun náà. Wa alaikum salam.
Wọ́n tí ò tí tó ọmọ 6 years, tí wọ́n ṣe kú dáadáa. Nígbà kan wọ́n ṣe kú ẹ̀ wá wọ́n ní pé ojú mọ̀ wọ́n lè wọ́n ṣe àwọn mọ́ṣáláṣí tó kù lọ. Wọ́n lè ní àwọn àti ìsàwáwù ẹ̀ lẹ́yìn. Ẹnìkan pé ṣé bàbá àgbà tó bá dé pé tó bá ń bá ẹ̀ pé ó máa pa yín. Bẹ́ẹ̀ ó ní ọjọ́ tó gbà pé ó sọ̀rọ̀ wá fún wọn báyìí. Lẹ́yìn kan sì bá ìyẹn wọ́n pa wọ́n wá fojú ẹjọ́. Wọ́n ọ̀gá ṣá, wọ́n ṣàṣàwáwí ẹ̀. Ìgbà tó wọ́n sì ṣàlàyé fún wọn pé wọ́n pa ẹnìkan. Ṣé irú ẹni yẹn ẹni sì gbọ́ yé pé àá bí ẹ̀kọ́ ìyàwó tó bá àwọn tó jẹ́ pé wọ́n lè bá àwọn ẹ̀san lára ẹni náà jẹ́ ẹni tó bá jẹ́.
Náà ẹni tí ó mọ́sálásí tó bá àwọn ọmọdé tán kírun, ṣùgbọ́n ọmọ yìí ti tó bí ọmọ ọdún 7, ó mọ̀ dájọ́ ọ̀run dáadáa, ó sì mọ tó ń kà lẹ́nu. Tọ́mọdé bá ti wọ ọmọ ọdún 7, mọ̀ yìí sí sòsì kò kàdí ìbàlágà ní, ṣùgbọ́n mọ̀ yìí sí ẹni tó ti yẹ kó máa kírun. Ànábì ní múru àwòládà kún sọ̀lá wa hum abna'u sab'a. Ànábì ní ẹ̀pọ̀ àwọn ọmọ yẹn láti ká máa kírun tó bá ti wà ní 7 years, wọ́n gbọ́dọ̀ máa kírun. Tó bá ti wọ 10 years kò bá kírun, ẹnà wọn. Tó ti ọmọ ọdún 7 wọn kírun mọ́sálásí, ẹ̀dẹ̀ bá àwọn ọmọdé wọn kọ̀ọ̀rọ̀ níta kódà àwọn fẹ́ máa kájà gbalagbà mi lọ, wọ́n sì mọ̀ dájọ́ ẹ̀rọ ẹ̀tọ́ sáfù lẹ́yìn wọn ẹni tó pé ìrọ̀ yẹn lálàáfíà. Ẹ̀ tẹ̀sí ìfọ̀sọ̀rọ̀ àti ìrọ̀ yẹn lálàáfíà. Ṣùgbọ́n ọmọ tó lè pẹ́ ẹgbẹ́ tẹ bá kírun lẹ́yìn ẹ̀, ó lè sákò lórí ìrun yẹn gan.
Bóyá wọ́n gbé bọ́ọ̀lù dé, ó lè sá gbogbo ẹ̀ wọ́n ti dé, wọ́n ti dé wọ́n ti àárí ọmọ ẹ̀ mọ́tò lẹ́yìn rẹ̀ tó ti yé. Ẹni tí wọ́n pa èèyàn rẹ̀ tó wọ́n sàdàbà rú kéèsì yẹn, ó yẹ ká pẹ̀lú ẹni pa kí lè yẹn lè ṣe. Àkọ́kọ́ ni pé kẹ́ni ó fọ̀rọ̀ yẹn lọ́wọ́, Ọlọ́run tó dá tó ti èyí nǹkan ló burú. Ẹni tó ṣàbòsí tó ní màá gbà, ó fẹ́ràn rẹ̀ láyé, wàhálà ó fẹ́ràn ẹni tó le jù lẹ́gbẹ̀ẹ́ pé ó kù ọ́ kò kọ́ lọ èyí lọ́yẹ̀kọ́ ló máa bẹ̀. Ṣùgbọ́n ẹni tó máa gbà padà, ó fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n ẹni tó kò sí wàhálà, ṣùgbọ́n lágbára ni ó kù òkú lọ. Ìyẹn túmọ̀ sí pé ìmọ̀ràn yìí ká ní yẹn kó fi kéèsì yẹn ó fi wọ́n lè pa. Tí kìíní ẹ̀ bá tó wá gbóná lẹ́nu ẹni yẹn tí ò tẹ́ lọ́rùn, kó tún gbé ẹjọ́ yẹn lọ bùnmí tó di bó tilẹ̀ jẹ́ pé kó gbé lọ dọ̀la náà, wọn kì í pààyàn fún kó pààyàn láyé mọ́. Tábà pàdé stéèjì kan, wọ́n ní àfi kí gọ́ọ̀nà sáìn. Tí gọ́ọ̀nà bá lè ti sáìn, wọn ní pẹ̀lú ẹ̀ náà. So ètò súnmọ́ jù pé kẹ́ni ó gbà pé wọ́n ṣàbùsí fún ìyókù lọ́dọ̀ bẹ́ẹ̀ tó bọ̀ wà lọ́nà, bóyá pàtàkì sì ṣòro sí ẹ̀rẹ́ gan tán, ó kó 1.5 tó fi lè wà lọ́nà. Wọ́n wá lọ wo ẹni tó pa èèyàn rẹ̀ tó ṣàbòsí fún wọn à kíní tó ní níbẹ̀ yẹn almost be 500 points lóní, o sì ní one point àbí o ní di one 1.5 ló ní, o sì padà ẹni ẹ kọ́kọ́ sọ̀rọ̀ tó bá káyè àjẹ́nà tí ó jáde nìyẹn, inú lọ́wọ́ àwọn ìgbà kan náà mo dúpẹ́ tí wọn ò bá padà láyé. Irú opportunity yìí ní iná lò láwọ̀ ẹ̀ sọ yá sọ pé bá Ọlọ́run bá mi fi pamọ́ àgbà kan mi. Ṣùgbọ́n kọ́ wá lọ àrẹ́ǹjì àwọn aya assassin, àwọn oṣù tayọ àlà, ó tún sanwó. Níjọ́ tó bá dẹ̀ ń sọ̀rọ̀, wọn ní kí ló ń sọ sí bó ṣe láwọn náà ń ṣe rí. Àwọn tó ránṣẹ́ yẹn náà, wọ́n padà ráwọn náà sọ pápá àwọn náà. So ká má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kó àwọn. Alhamdulillah, mo rò pé bẹ́ẹ̀ yẹn ti parí. Now, last question.
Ẹ̀ṣẹ̀ àwọn tó dẹ́ṣẹ̀ ńlá, béèyàn tó bá dá ẹ̀ṣẹ̀ ńlá tó bá kó wá jìyà ẹ̀ṣẹ̀ lápèjúwe, béèyàn tó ṣe ṣìnà tán dẹ̀ mú tó pa tó lọ náà, ọ̀rọ̀ èèyàn tó pààyàn tó pa padà, ṣẹ́ṣẹ̀ yẹn ti kúrò lórí ẹ̀?
Nínú Islam, ẹni tó ṣe zìnà tó bá ti nà lẹ́gba tó dẹ̀ túbá, Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ yẹn ti lọ, Ọlọ́run forí nínú orí tó wà ní Islam, Ọlọ́run forí jì. Ẹni tó pààyàn tán pa padà, ó ti jìyà ẹ̀ṣẹ̀ yẹn náà láyé. Ṣùgbọ́n kò pa, ó gbé lọ pàdé Ọlọ́run tọ̀, yóò lọ tún sọ wájú Ọlọ́run. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run wa Allah subhanahu wa ta'ala. Gbogbo àwa tí a dá sí fi sabilillah, Ọlọ́run kó bá san wá ní ẹ̀san dáadáa. Àtàwọn tí wọ́n tún lẹ́mìí pé wọ́n dá sí, kọ́lọ́kọ́ gbogbo wa náà láti. Wọ́n ní ìta rí tó wọlé, mo rò pé nínú àkáǹtì àbí àti transfer àti cash, everything, a rí ₦313,000. Alhamdulillah, owó ńlá la rí. Ó sì ò ṣe yóò sì kankan láàyè gbogbo àwa tí a dá sí, Ọlọ́run wọn tó wà dáadáa. Àwa abẹ̀rẹ̀ wọn bá Ọlọ́run jẹ́ kó gbèrú jù báyìí lọ níbi tá a fọkàn sí àti tá a fọkàn sí. Wọ́n abẹ̀rẹ̀ wọn kó lo èmi ní sábàbí ẹ̀ bọ̀rọ̀ àti ìyá arhamar rahimin. Náà ìwọ́n náà sọ tí wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu